أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
وإذا قرأت القرآن فاستعذ بالله من الشيطان الرجيم. اللهم لا تسلط علينا الشيطان عدوا من أعدائك يرانا هو قبيله من حيث لا نراه. اللهم باعده منا كما باعدته من جنتك، وقنته منا كما قنته من رحمتك، وأيسه منا كما أيسته من روحك، إنك أنت أرحم الراحمين.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. عدد خلقه ورضا نفسه وزنة عرشه ومداد كلماته. اللهم صل وسلم على سيدنا محمد الشفيع المشفع خير خلق الله وعلى الأنبياء والمرسلين وآلهم وصحبهم أهل الله.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
الله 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 الله
الله الله الله الله الله الله الله الله الله.
الله من هو الأول؟
الله.
من هو الآخر؟
الله.
من هو الظاهر؟
الله.
من هو الباطن؟
الله.
الله الله الله
الله الله الله الله.
من هو الخالق؟
الله.
من هو الرازق؟
الله.
من هو المعطي؟
الله.
من هو المانع؟
الله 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 الله.
من هو النافع؟
الله.
من هو الضار؟
الله.
من هو القاهر؟
الله.
من هو الغالب؟
الله.
الله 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 الله
الله
الله
الله الله الله
الله
الله الله.
Ta lọ́ba tí ń ṣe jíjẹ?
Olúwa.
Ta lọ́ba tí ń ṣe mímu?
Olúwa.
Ta lọ́ba tí ń fi ṣọ́ṣọ́ wa?
Olúwa.
Ta lọ́ba tó ń dáàbò bò wá?
Allah.
Allah, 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 Allah.
Allah. Allah Allah Allah
Allah, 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 Allah.
Allah Allah Allah.
Lẹ́yìn tá a kí Ọlọ́run, tá a tọrọ kí Ọlọ́run, ìgé Ọlọ́run fanabi Muhammadu, tá a tọrọ fáwọn ànábì Ọlọ́run, Tá a tọrọ fáwọn àfáà wa àtàwọn ẹni rere.
Allah alayhi wa sallam.
A fẹ́ kíkẹ́ Ọlọ́run, ìgẹ́ Ọlọ́run kó dórí gbogbo àwọn òbí wa náà, kó dórí gbogbo ẹni tí ń fẹ́ tiwa nítorí Ọlọ́run. A kí gbogbo mùsùlùmí lọ́kùnrin lóbìnrin tẹ́ ń wò wá ní dédé àkókò yìí láti lè gbọ́ ọ̀rọ̀ Olúwa, láti lè rí ìmọ́lẹ̀ Ọlọ́run nínú súràtù Yusuf. A kíra wa káàbọ̀, a kíra wa kú oríire Ìsìláàmù, a kíra wa kú oríire Alkur'anu. Ọba tó ṣe wá níjọ ànábì kọ́mọ yẹ wá lẹ́yìn ànábì láéláé.
Àmín.
Ọlá la ilaha illallahu, ọlá Muhammad Rasulullah, ọlá sallallahu alayhi wa sallam.
Àmín.
Ibi tá a ti sinmi tafsiri wa níbi àyà ta kàkàyìn, àyà 51, níbi tólúwa ti ń pìtàn Ànábì Yusuf alayhi salatu wa salamu, nígbà tí wọ́n ní kó wá jáde lẹ́wọ̀n, ń pé ọba fẹ́ kó jáde lẹ́wọ̀n nígbà tó tú àlá fọ́ba, tó sọ ìtumọ̀ àlá ọba táwọn ẹ̀mẹ̀wà ọba àtàwọn alágbègbà tọ́ba ń lò tí wọ́n mọ̀ túmọ̀ àlá, tí Yusufu alayhi salatu wa salamu wá tú àlá fún wọn láti inú ẹ̀wọ̀n. Ọba wa ní ẹ sọ fún un wípé òtún ní ibì yìí, ẹ bá mú ẹ bá ń pè é wá. Ìgbà tí wọ́n jíṣẹ́ fún Yusufu, Yusufu ò wo bọ́ba ti tó, kò wo bọ́ba ti kààyà tó. Ó ní wípé ìjáde kọ́ lọ́kàn, ẹ bá mi rìvíw kéèsì mi tó gbé mi wẹ̀wọ̀n, mo fẹ́ kẹ́ ẹ fìdí òtítọ́ múlẹ̀ ńbẹ̀. Bó o ló ṣe jẹ́ àwọn obìnrin tán dètè tí wọ́n purọ́ mọ́ mi, káyé lè fojú ibi wò mí, wípé bóyá mi mo fẹ́ báyàwó ọ̀gá mi sùn, mo fẹ́ kẹ́ ẹ bá mi gbé e yẹ̀ wò. Wọ́n ránṣẹ́ bẹ́ẹ̀ sọ́ba, ọba sì gbé kéèsì ẹ̀ yẹ̀wò tòótọ́. Ọlọ́run wá fìdí ọ̀rọ̀ múlẹ̀. Àwọn obìnrin náà jẹ́wọ́ wípé àmọ́ ìdọ̀tí mọ́ Yusufu, àwa la wà ní tipá. Wọ́n jẹ́wọ́ níwájú ọba. Olúwa ní dhalika liya'lama anni lam akhunhu bil ghaibi wa anna Allaha la yahdi kaydal kha'inin.
وما أبرئ نفسي إن النفس لأمارة بالسوء إلا ما رحم ربي إن ربي غفور رحيم.
وقال الملك ائتوني به أستخلصه لنفسي فلما كلمه قال إنك اليوم لدينا مكين أمين.
قال اجعلني على خزائن الأرض إني حفيظ عليم.
Nígbà tí wọ́n rojọ́ lọ́dọ̀ ọba, àwọn arábìnrin tọ́ba kó jọ pẹ̀lú ìyàwó ọ̀gá Yusufu, tí gbogbo wọn wá ń fọ Yusufu mọ́ pé àwa la jẹ̀bi ẹ̀, kò sí ń bí ẹlẹ́dàá rẹ̀ wà ń bí dhalika.
ذلك
Liya'lama anni lam
أخنه بالغيب.
Àwọn tẹ̀fsíìrì sọ wípé àyà tá a fẹ́ fi ṣíde tẹ̀fsíìrì wa lénìí, pé dhalika liya'lama anni lam akhunhu bil ghaibi, ọ̀rọ̀ yìí látẹnu ìyàwó ọ̀gá Yusufu ló ti wáyé, wípé kò sí Yusufu ń bí tá a ti ń rojọ́ yìí, wọ́n ló sì wà lẹ́wọ̀n ńgbà náà. Àmọ́ bá ti ń rìvíw kéèsì ẹ̀, ó ti ní kí wọ́n lọ pe gbogbo àwọn tọ́rọ̀ kàn wá, gbogbo àwọn obìnrin ní tiwa wájú ọba. Ìyàwó ọ̀gá Yusufu náà wà wájú ọba. Wọ́n á sọ pé dhalika liya'lama, mò ń jẹ́wọ́ fún yín wípé Yusufu ọba wa ní aburú kankan, kò sì gbèrò àti ṣe nǹkan kan. Dhalika, mọ́ sọ eléyìí, liya'lama anni lam akhunhu bil ghaibi, kó lè padà yé Yusufu yìí pé mi ò jàǹbẹ́ lẹ́yìn. Ṣé àwọn pé kò sí ń bí mo mọ kí n rojọ́ against ẹ̀ ní iwájú ọba nígbà tí òkú sí iwájú ọba láǹfààní àti rojọ́. Àmọ́ mi ò ní ṣe bẹ́ẹ̀. Liya'lama anni lam akhunhu bil ghaibi, kó lè mọ̀ kí mi ò jàǹbá àwọn lẹ́yìn.
وأن الله لا يهدي كيد الخائنين.
Torí mo mọ̀ ó dájú pé Allahu la yahdi kaidal kha'inina, Àwọn tí wọ́n bá ń jàǹbá èèyàn, gbogbo oníjàǹbá ènìyàn, gbogbo abatẹnijẹ́ ènìyàn, gbogbo àwọn apẹ̀gàn ènìyàn, Ọlọ́run ọba kò ní í fi wọ́n mọ̀nà, wọn ò ní í ṣàṣeyọrí. Wọ́n sọ pé ẹjẹ́ á tú ọ̀rọ̀ yìí sẹ́nu ìyàwó ọ̀gá ń pé kò fẹ́ jàǹbá Yusufu lẹ́yìn. Àmọ́ statement tó parí wa náà láàláyà díkẹ́dẹ́ alkhai nínà ọ̀rọ̀ Ọlọ́run lélẹ́yìn, Ọlọ́run ló fi wá sí kún àárín story báwọn. Àmọ́ àwọn fóun tẹ̀síìrì tọ́pọ̀ sọ pé rárá, ọ̀rọ̀ yìí ọjọ́ pé ọ̀rọ̀ statement Yusufu ni. Bó lẹ́sẹ̀ wá sọ pé Yusufu ló sọ̀rọ̀, Yusufu ò tí ì dá àárín wọn bí tí wọ́n ti ń rojọ́, sì wà nínú ẹ̀wọ̀n. Wọn lọ́lọ́run ti bọnú ara wọn náà ni. Nípe tí ń sọ ní pé dálíkà.
ليعلم أني لم أخنه بالغيب.
Ní tí mo fi ní kẹ́ ẹ pé àwọn obìnrin yẹn kẹ́ ẹ tún ẹjọ́ gbọ́, tí mo fi ní kó bá ìlú kó bá mi tún case yìí review, òun ni wípé
ليعلم أني لم أخنه بالغيب.
Mo fẹ́ kọ́gàá mi tó ṣàánú mi lọ́jọ́ kìíní àná, tó fi mí sílé, tí ò mú mi bí ọmọ ọ̀dọ̀, tó ṣe dáadáa fún mi, ìyẹn ọkọ obìnrin tó fẹ́ bá Yusufu sùn. Líyà àlámọ̀ kọ́gà mi ìyẹn lè mọ̀ àní lam akhunhu bil ghaibi, ní pé mi ò jà ń bẹ́ẹ̀ lẹ́yìn o, mi ò fọ́ bẹ́ẹ̀ yín jẹ́ ní iṣu ńgbà tí ò sí ń bẹ̀.
أني لم أخنه بالغيب.
Mo fẹ́ kó clear, kó mọ́ kedere. Mo fẹ́ kíyàwó ọ̀gá fẹnu ara ẹ̀ jẹ́wọ́, kí gbogbo àwọn obìnrin yẹn náà jẹ́wọ́ níwájú ọba, níwájú gbogbo ìlú pátápátá. Líyà àlámọ̀ kọ́gà mi ó lè mọ̀ àní nkẹ́mi Yusufu lámà akhunhu bil ghaibi, mi ò jà ń bẹ́ẹ̀ lẹ́yìn.
لم أخنه بالغيب.
Kìí ṣe ń pé nítorí kẹ́ ẹ lè mọ̀ mí lẹ́ni ire ni mo fi fẹ́ kẹ́ ẹ tún case mi gbé yẹ̀wò àbí kẹ́ ẹ fojú re wò mí. Tí n fẹ́ ń bẹ̀ ni pé kí n ríbi fìdí ẹ̀ múlẹ̀ fọ́gàá mi tó ṣe mí lóore wípé mi ò kì í ṣe àfibíṣó lóore o, ìyìn sì dá láéláéláéláé dọ́dọ̀ ìyàwó rẹ̀. Lí àlámà ní lámà àkóónú hùbìlgẹ́, mo fẹ́ kọ́ dáa lójú bẹ́ẹ̀.
وأن الله لا يهدي كيد الخائنين.
Wa anna Allaha la yahdi kaydal kha'inin. Wọ́n ní ẹjẹ́ àtú sẹ́nu Yusuf. Àwọn kan sì sọ pé ó dàbà bá tú sọ́dọ̀ Yusuf náà, ẹ tẹ́ bá ti tú sọ́dọ̀ Yusufu, níbo ló ti dákọ̀ ọ̀gá ń bí nìsín? Zálíkà líyà àlámọ̀ kó lè mọ̀, kíta ní lè mọ̀, kí wọ́n dákọ̀ ọ̀gá sẹ́yìn níbi ọ̀rọ̀ yìí. So bó lẹ́yìn ṣe wá mọ̀ pé ọ̀gá ni Yusufu ń sọ? Wọ́n nítorí pé dọ̀míìrù yẹn, siyak context ọ̀rọ̀, ó ti jẹ́ ká mọ̀ láti ibi dọ̀míìrù pronoun yẹn wípé ọ̀dọ̀ ọ̀gá náà ló súnmọ́ kí Yusufu ọmọ tàfà sí. Wọ́n ní tá a bá tú bẹ́ẹ̀, ìtumọ̀ míì tá a tún lè fún un ni pé líyà àlámọ̀ kọ́ bá gángan fún rẹ̀ ó lè mọ̀, ìyẹn ọba tí mo ní kẹ́ ẹ lọ kán lọ tún ẹjọ́ gbé jáde níwájú ẹ̀, kọ́ba fún rẹ̀ lè mọ̀ àní lam akhunhu bil ghaibi, ń pé mi ò jàǹbá wọn lẹ́yìn, kódà bí èso òun lọkọ màdámù.
أني لم أخنه بالغيب.
Àmọ́ ṣe bí màdámù àtọkọ màdámù náà, ṣe bí gbogbo wọn já ń ṣiṣẹ́ lábẹ́ ọba náà ni. So ẹ bá ń jẹ́ kọ́ba ó mọ̀ pé mi ò jàǹbá ìlú yìí o, mi ò jàǹbá olóyè rẹ o, mi ò sì jàǹbá ìyàwó olóyè rẹ lẹ́yìn. Wa anna Allaha la yahdi kaidal.
ألا يهدي كيد الخائنين.
Wà ní wà máa ubarri'u nafsi inna nafsa la ammaratun bisu'i illa ma Rahima rabbi inna rabbi.
وما إن ربي غفور رحيم. وما أبرئ نفسي.
Yusufu ní ma ubarri'u nafsi, mi ò fọ́ra mi mọ́. Tàbá tu pé Yusufu náà ní sọ ọ̀rọ̀ bọ̀, ṣe ń pa ti ní ọ̀rọ̀ yẹn à ń gbé yẹ̀wò, ṣé Yusufu ló sọ ọ́ ni àyàtà kàtẹ́ nísìn, àbí ìyàwó ọba ni ìyàwó ọ̀gá ló sọ̀rọ̀? Tó bá yẹ pé Yusufu la tú sí pé ń sọ̀rọ̀, a máa sọ pé wà máa ubarri'u nafsi, Yusufu ní mi ò ríra mi fọ̀ mọ́.
أبرئ نفسي.
Ìtumọ̀ kan nù. Wà máa ubarri'u nafsi, mi ò lè pera mi lẹ́ni mímọ́, mi ò lè fọ ẹ̀mí ara mi mọ́, ń pé nínú case yìí ń pè mí náà láṣìṣe. Ìtumọ̀ kan nù. Wà máa ubarri'u nafsi, mi ò sì sọ pé mi ò lè ṣàṣìṣe, inna nafsa ammaratun bi.
وما أبرئ نفسي. لأمارة بالسوء.
Nítorí pé ẹ̀mí ọmọ ènìyàn la ammaratun bisu'i, kò ní yé pa á láṣẹ aburú ní gbogbo ìgbà. Ẹ̀mí ọmọ ènìyàn kò ní yé pa á láṣẹ aburú ní ìgbàkígbà.
إلا ما رحم ربي.
Illa ma Rahima àfi ẹni Ọlọ́run ọba mi bá kan lẹ̀ ṣe láàánú nìkan lẹ̀mí rẹ̀ ò ní mọ̀ yá lò.
إن ربي غفور رحيم.
Gàfóró tọrọba mi ọba aláforíjì ni, ọba aláàánú ni, ọ̀rọ̀ kan nù. Àmọ́ tá a bá tú wípé Madam òun ní ń sọ̀rọ̀, a máa ké wípé.
وما أبرئ نفسي.
Arábìnrin yẹn ń sọ wípé ma ubari'u nafsi, mi ò ní sọ wípé mi ò jẹ̀bi ọ̀rọ̀ yìí, mi ò ní sọ wípé mi ò jẹ̀bi ọ̀rọ̀ yìí. Àmọ́ o, inna nafsa la ammaratun bisu'i, torẹ́ mi ọmọ ènìyàn kò kí ń yé yá lò fáburú. N tó ṣe mí yìí náà ó lè ṣẹ̀yìn náà, kò sẹ́ni tí ó lè ṣiṣẹ́.
إلا ما رحم ربي.
Kò sẹ́ni tí ó lè ṣìwí, kò sẹ́ni tí ó lè ṣìrò.
لأمارة.
Illa ma Rahima rabbi, àfẹni Ọlọ́run bá fẹ́ ṣàánú nìkan. Inna rabbi
غفور رحيم.
Aláforíjìn lọ́lọ́run ọba mi, oníkẹ́ lọ́lọ́run ọba mi. Àwọn ohun tẹ̀síìrì pọ̀ tán ní ẹnu lédi yẹn ni ká tú àyà yìí sí. Àmọ́ tá a bá tú sí ẹnu lédi yẹn, ìṣkáàlù tí ń bẹ ń bẹ, pírọ́blẹ̀mù tí ń bẹ ń bẹ ni pé arábìnrin yìí àrà rí dájú pé ó ti di mùsùlùmí nígbà tí ń sọ̀rọ̀ yìí. So bó ní ṣé wọ́n á sọ pé lámà Rahima rabbi, ẹni Ọlọ́run mi bá ṣàánú nìkan tí ò tí di mùsùlùmí? Ẹlẹ́bọ̀ ń sọ báwọn, inna rabbi gàfúrú rahim, ọba mi o, aláforíjìn ni, oníkẹ́ni, ẹnu ẹlẹ́bọ ní ó ti máa jáde báwọn. Kọjọ ipòbìnrin yẹn ní sọ̀rọ̀, Yusufu lọ́jọ́ pé ń sọ̀rọ̀. Ṣé wàá ráwọn àáfàá tẹ́ ẹ̀ bá gbàgbé ń bi àbábọ̀ ọ̀rọ̀ wa tá a sọ pé àwọn àáfàá kan tú ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ láàrin Yusufu àti màdámù náà ní pé Yusufu gan ti fẹ́ máa ṣe, kódà tán ní ti ń bọ́ ṣòkòtò, àwọn kan ló ti dúró ní pòsíṣàn tọkùnrin máa ń wà lórí obìnrin kó ti rẹ́dí àti bẹ̀rẹ̀, tí wọ́n tú hámọ́ bìhá, wọ́n tú síbi tí awí yìí, tá a sì sọ pé tùkùtù ni tẹ̀síìrì ọ̀hún kò dáa, kò dáa káfíńrú ẹ̀ tì sọ́dọ̀ ànábì Ọlọ́run, torí ẹni mímọ́ ni wọ́n, tá a dẹ̀ ṣàlàyé lẹ́kùnrẹ́rẹ́ níbo ló yẹ ká tú sí. Àwọn àáfàá yẹn wá fáyà yìí ṣẹ̀rí, wọ́n ní pé ìgbà tí Yusuf ń rojọ́ wípé zalikali alama ní ìlànà àkùnà obìnrin ibi, kí ọ̀gá lè mọ̀ wípé mi ò jàǹbá òun ní kọ̀rọ̀. Wa anna Allaha la yahdi kaidal kha'inina, Ọlọ́run kì í sì í fọ̀nà mọ́ ète gbogbo àwọn eléte. Ọ̀ àníwá máa bá rí ìhun náà sí wọ́n ní Jìbìrìlù wá yọ sí wọ́n sọ fún kí ah Yusufu lọ́wọ́ à ń fọra rẹ̀ mọ́tò báwọn níwọ̀ tí wọ́n náà ti fẹ́ bẹ̀rẹ̀ ẹ̀ tó ti ń túbọ̀ tì ní, ó sì wá dọ́gbọ́n fọwọ́ bu ẹ̀, ó fẹ́ kí gbogbo kan máa wọ́ bí ẹni tó séǹtì pátápátá tí ọ̀ láṣìṣe ń bí ọ̀rọ̀ yìí. Ìyẹn ni Yusuf wá lọ́wọ́ àrò ló fi wá sọ pé wà má ubari'u nafsi, mi ò fọra mi mọ́ o, èmi náà sọ pé mo mọ́ tán bí ọ̀rọ̀ yìí o. Inna nafsa, torí mi ọmọ ènìyàn láàmàrà tó ń bẹ so ìkòníyé máa pa á láṣẹ aburú. Illa ma Rahima rabbi, àfẹni Ọlọ́run bá ṣàánú. Inna rabbi ghafurur rahim. Àmọ́ túmọ̀ yìí ò lálàáfíà. Ìtumọ̀ yẹn sẹ́ wọ́n ṣàfẹ́ fífi díẹ̀ múlẹ̀ pa Nàbí Yusuf alayhi salam gbìyànjú. Kí lẹ fẹ́ mú ń bẹ̀ láwọn àfa àtúntò bẹ́ẹ̀, kí wọ́n fẹ́ mú ń bẹ̀ wípé Yusuf náà ṣàfẹ́ ṣe, nítorí wípé ẹ wo iye ìgbà tán fi fọ Yusuf mọ́ ń bí ọ̀rọ̀ yìí. Lákọ̀ọ́kọ́ wọ́n ní ṣèyídà ṣáìdùn, Ọlọ́run ní ẹlẹ́rìí kan wá jẹ́rìí tá a sọ pé wọ́n lọ́mọdé ni, àwọn kan láwọn àbúrò bàbá ìyàwó ni, ní pé Yusuf ò ṣe kinní yìí. Ìgbà tó yá, obìnrin yẹn gẹ́gẹ́ fún rẹ̀, madam, ó kó àwọn obìnrin jọ, ó ní wàlàkọ́dọ́rọ́ wá tù wá nọ́ọ̀sì yìí, mo fẹ́ bá a láṣepọ̀ tòótọ́, rúmọ̀ tẹ́ gbọ́ yẹn bó ṣe rí tòótọ́ nìyẹn, fàstá àsọ̀mọ̀ àmọ́ kọ́ gbà. So kò gbà tóbìnrin yẹn wí, ṣé kò tí ì túmọ̀ yìí pé Yusufu máa ń bi ọ̀rọ̀ yìí ni tẹ́ ẹ ṣàfẹ́ fìdí ẹ̀ múlẹ̀ pé ń bọ́bọ́ tí nì. Ẹlẹ́ẹ̀kẹta àfọ̀mọ́ tó tún wá fún Ànábì Yusuf alayhi salatu wasalam lérí ọ̀rọ̀ yìí ni pé àwọn obìnrin yìí gbogbo wọn tún wá lọ rojọ́ wájú ọba, àtọ̀gá àtìyàwó ọ̀gá náà, gbogbo wọn wá ń sọ yìí pé ẹ hasha lillahi ma alimna alayhi min su, a máa burú kankan mọ Yusufu, kò níbi kankan tó ti jẹ̀bi ọ̀rọ̀ yìí. Wọ́n tún lọ sáfọ̀mọ́ rẹ̀ níwájú ọba. Kí lẹ́yìn àfáà tún retí tẹ́ tún sọ pé ń bọ́bọ́ tí nì.
قالت امرأة العزيز الآن حصل.
Ìyàwó ọba gan, ìyàwó olórí, ìyàwó ọ̀gá, ìyàwó ẹni tó gba Yusufu sílé, ìyẹn madam, òun náà wá ń sọ pé tó òótọ́ ti fojú hàn báyìí.
أنا
Ana rawatu wa nafsi, èmi mo jẹ́ ń pa.
وإنه لمن الصادقين.
Òótọ́ ni Yusufu sọ pé wọn ò bá mi ṣe nǹkan kan pọ̀. Kí lẹ tún ń retí lẹ́yìn eléyẹn tẹ́ sáfẹ́ fìdí ẹ̀ múlẹ̀ ní gbogbo ọ̀nà pé ń bọ́bọ́ tí ń nì ń bọ́ sóko tó òun náà ti fẹ́ ṣe é. Tọ́rọ́dọ̀ àwọn Ísírẹ́lì wọn ti gba ìtàn tí ọ̀dà yẹn wá, ọ̀dẹ̀ gba àwọn àyè tó lápọ́nlé wá nínú Ìsìlámù, ọ̀dọ̀ àwọn àfa àgbà lọ́gbà wá. Ọwọ́ afa káwọn èèyàn má lè gbérí kúrò ńbẹ̀ mọ́ pé ah, táwa láwọn àfa yìí ṣe wá gba Ìgbàkúgbà wa ni àṣìṣe ni káfíńrú ẹ̀ tì sọ́dọ̀ ànábì Ọlọ́run tá a bá rárí dájú ẹ̀rí. Wàmọ́ ubari'u nafsi tá a wá ń kà yìí, tá a bá sọ pé Yusuf alayhi salatu wa salam náà ló wí bẹ́ẹ̀ ń pé mi ò fọ́ra mi mọ́, ó fi tẹríba ní. Sẹ́nìkan bẹ tí ò lè ṣiṣẹ́, sẹ́nìkan bẹ tí ò lè ṣìwí. Oníwàmọ́ ubari'u nafsi, èyí tí mo fi ń sọ fún yín láti inú ẹ̀wọ̀n kí mo ṣàfẹ́ kẹ́ bá mi review case, kì í ṣe pé kí gbogbo ayé lè máa wò mí lẹ́ni tó mọ́ kan gá. Mọ́ ubari'u nafsi, kì í ṣe pé mo fi ń sọ pé mi tèmi náà kì í ṣe mi mọ́ nìyẹn, kì í ṣe pé mo fi sọ pé mi náà ẹ tí ì bá ṣe pọ́lọ́ ń kún mi ni èmi gan náà wá mọ́. Inna nafsa, ṣẹ̀rẹ́ mi by nature la amaratun bisu, yìí máa pani láṣẹ aburú ni. Èyí illa ma Rahima rabbi, àfẹ́ni Ọlọ́run bá ṣàánú. Tá ànábì Yusufu ń jẹ́ kan nínú àwọn tí Ọlọ́run ṣàánú, tó rà ànábì Ọlọ́run ni. Tó wọ́n bá sínú ma Rahima rabbi, ṣé wọ́n wà ń bẹ̀? Ajá sí pé kò séèyàn kankan ń bẹ̀. Táwọn ànábì Ọlọ́run ọba rí bí rárí wọnú ma Rahima rabbi, àwọn tọ́lọ́run lòun ṣàánú, pé tí ì bá ṣàánú tóun bá ṣàánú, kò sẹ́ni tẹ́mi rẹ̀ kì í dictate aburú fún un. Kò sẹ́ni tí ó kó wọn àtowó olówó nìkan tóun náà ní èèyàn bá kó owó yìí nísìnyí, èèyàn ò rí bí ṣe bùkátà báyìí, bùkátà báyìí, yóò wá sí ọlọ́kàn. Ìwá sí ni lọ́kàn òun náà kò jí orí bí fọ ọkàn rẹ mọ́ pé ọkàn rẹ ọ̀la ṣìṣe. Illa ma Rahima rabbi, àfàwọn tọ́lọ̀ ń bá ní kí wọ́n mọ́ kánga pátápátá tó ṣàánú wọn, mọ́ṣá ṣàánú àwa náà.
Àmín.
Inna rabbi
Ghafurur rahim.
Naam, lọ́gángan yìí gbàtà nàbí Yusuf alayhi salatu wa salamu tó wá pé nafsu ní amaratun bi su'i, apaniláṣẹ aburú ní tán pè ní nafsu. Kí ni ń jẹ́ nafsu? Kí ni ń jẹ́ anafs? Nítorí nínú ìṣòro tá a ní láyé ni tí ń dààmú gbogbo wa náà ní nafsu wa, la fi máa ń bẹ lọ́hùn pé kó ṣọ́ wa kúrò níbi aburú nafsu wa. Pé min shururi anfusina, à ń bẹ lọ́hùn kó ṣọ́ wa kúrò níbi shururi anfusina, àwọn aburú ẹ̀mí wa. Àwọn scientist dààmú láti lè ṣàlàyé kí ni ń jẹ́ nafsu. Àwọn psychologist kóra wọn jọ pé ẹ já study ọmọ ènìyàn, ká study mind ẹ̀ àti behaviour rẹ̀. N tí ń jẹ́ psychology náà nù pé ká study mind àti behaviour human being in a scientific way, lọ́nà tó bá science mu, lọ́nà tó kọjá superstition àti àgbélẹ̀rọ àti àrórísọ. Ẹ já fi science prove ọmọ ènìyàn tí ń bá ń bínú, tí ń bá ń yọnu, tí ń bá ń dunnú, gbogbo n tí ń ṣẹlẹ̀ sí ẹ̀mí ọmọ ènìyàn àti behaviour rẹ̀, ẹ já study ẹ̀. Wọ́n á gbé yẹ̀wò, wọ́n bẹ̀rẹ̀ sí ní máa study ẹ̀. Dísín sáyẹ̀nsì náà tí ìríbi sọ fún wa kí ni ń jẹ́ nafsu, kí ni ń jẹ́ mind ọmọ ènìyàn gẹ́gẹ́, torí ìṣẹ̀dá kan ni tí ń gbénú rẹ̀, òun ló fi ń gbọ́ mi. Kìí ṣe tí etí tó ń wò yìí tí ọ̀rọ̀ ń wọnú ẹ̀, irinṣẹ́ lásán ni, irinṣẹ́ lásán lójú, ó dàbí window, ẹnu dàbí ilẹ̀kùn tó wọnú ilé. Àwọn gẹ́gẹ́ kọ́ nínú ilé, ẹnìkan ní ń gbénú ilé yẹn tí ń gbọ́ ọ̀rọ̀ tí mò ń sọ fún ọ yìí. Ẹnìkan ní nǹkan kan ní ń gbé ara rẹ tí ń gba mẹ́sẹ̀gì yìí, nǹkan kan ní ń gbénu tèmi náà tí ń gbé ọ̀rọ̀ yìí jáde. Ṣẹ̀rí ahọ́n àtètè tí ń fi ń lura wọn yìí, àwọn irinṣẹ́ lásán ni tí ń kàn rẹpísẹ́ǹtì sọ̀rọ̀sọ̀rọ̀ tí ń gbénu mi. Sọ̀rọ̀sọ̀rọ̀ òun gangan ní ń jẹ́ nafs, òun gangan lọ́lọ́run communicate lára rẹ, ní communicate lára tèmi náà. Òun ni mọ̀nà tó teklif, gbogbo ṣe àti mọ́ṣe Ọlọ́run pátápátá nínú òfin, nafsu lọ́lọ́run bá wí. Ẹ̀mí tí ń bẹ lára rẹ ni òun náà ni ó jìyà, ara náà jẹ́ ń bẹ o tó bá kan ìyẹ́ Ọlọ́run, òun náà sì ni ó máa gbádùn, ara náà gbádùn bẹ́ẹ̀. Àwọn Christian, àwọn ẹlẹ́sìn Christianity náà ní doctrine ni pé ó bá dijọ́ kan yìí, ara kọ́ ni wọ́n fi gbé wa dìde, ẹ̀mí lásán ni ó máa ṣèṣirò. Àwa mùsùlùmí gbà pé àtẹ̀mí àtara ni, àmẹ́mí yẹn gẹ́gẹ́gẹ́gẹ́ fúnra ẹ̀ ní ń jẹ̀bi, òun gẹ́gẹ́ ní ń jàre. Làwọn àfọ mímọ̀ fi yára wọn ní ìlàkà ìlérí wípé kí ni ìyàtọ̀ láàrin tá à ń pè ní nafsu àti ruh? Torí ìtumọ̀ kan náà là á máa fún wọn nínú kéwú, ìtumọ̀ wọn a máa sá wọnú ara wọn. Arruh á ní ẹ̀mí tí ń jẹ́ ká máa mí lókè mí lọlẹ̀. Anafsu, ẹ̀mí náà tún lòun náà. Àwọn kan ní ẹ má dara yín láàmú, kò sí yàtọ̀ nínú méjèèjì, wọ́n ń yá akọjẹ́ náà ni. Ẹ̀mí náà ẹ nafsu náà ní ń jẹ́ rúhù, rúhù náà ní ń jẹ́ nafsu, ẹ lè lo interchangeably. Àwọn àfáà kan sọ bẹ́ẹ̀. Kí lè rí yín wọ́n nítorí pé Anabi sallallahu alayhi wa sallam ńjọ́ kan tó sùn, ẹ wọ́n ń ṣe ní àjò lọ, hadithi tá anabi sallallahu alayhi wa sallam ti sùn, Imam Malik gba hadithi náà wà nínú Muwatta. Anabi yìí sùn àtàwọn sọ̀hábà kan tó wá sùn, wá sọ fún Bilal pé Máa bá wa kíyèsí àkókò nítorí àṣùbà tó bá máa tó, ká má bàa sùn gbàgbé ìrun. Máa bá wa mójútó àkókò, ìwọ mọ́sùn tiẹ̀, ó lè jí gbogbo wa. Ní Bilalu náà bá sùn lọ. Gbàtà nàbí wá jí tán, á ń jí Bilalu náà kó wọ́n tá ní ọmọ mójútó àti wọn náà ti sùn lọ. Ló wá ní akhadha bi nafsi, akhadha bi nafsi alladhi akhadha bi nafsika aw kama qala. Nǹkan tó mú nafsu mi lọ, tó mú nafsu ẹ̀mí tá à ń sọnù o, tó mú jáde lára mi, n tó mú tiẹ̀ náà jáde ló mú tèmi náà jáde. Ìyẹn ni pé ẹ má dà mí lẹ́bi púpọ̀ yìí mọ̀gbà tó oorun gbé mi náà lọ. Ọlọ́run anabi sàlám sì ní inna Allaha qabada arwahana, Ọlọ́run gba àrùwáhù gbogbo wa, ìyẹn ẹ̀mí gbogbo wa. So ẹ̀mí là anabi lo rúhù, Bilalu lo nafsu. Wọn níṣẹ́ rí pé nǹkan kan náà méjèèjì àkàn ya à ń ya lò síra wọn ni. Àmọ́ àwọn àfáà tó níyàtọ̀ ń bẹ láàrin wọn, ìyàtọ̀ ń bẹ láàrin méjèèjì. Ẹ rí i pé nínú Alukur'an dodo bí tọ́lọ́run bá ti ń sọ̀rọ̀, tó bá fẹ́ dọ́mi ènìyàn lẹ́bi, nafsu ni ó máa dá lẹ́bi. Tó bá fẹ́ dọ́mi ènìyàn láre, nafsu ni ó máa bá sọ̀rọ̀. Ẹ yóò jẹ́ àmọ́ pé Ọlọ́run kì í bú rúhù, kì í dá rúhù lẹ́bi. Gbàtán béèrè pé ń bo ni rúhù ti ń wá, Ọlọ́run fèsì pé kò lè rúhù min amri rabbi, inú àṣẹ Ọlọ́run ọba ní ti ń wá láti sánmà lọ́hùn. So àṣẹ Ọlọ́run ọba ní ń jẹ́ rúhù, ẹ àṣẹ tí ń bẹ lára rẹ tó fi ń mí lókè mí lọlẹ̀ ní jẹ́ bẹ́ẹ̀. Òun kọ́ ni ń jẹ̀bi, òun kọ́ ni ń jàre. Nígbà tẹ́ni tó sùn bá sùn, tó bá ti sùn lọ tí ò sí nítòsí mọ́, tọ́nà rẹ̀ ti jìn, àmọ́ ní kò sẹ́mi lára ẹ̀ mọ́. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tọ́lọ́run sọ fún wa nú Al-Qur'an tá a yẹn júnjò ní pé ẹni tí ń lálàá ń bolẹ̀ mí ẹ̀ wà, tí a sọ pé Allahu yatawaffal anfusa, Ọlọ́run máa kó nafsu, yóò máa gbà wọn, Ọlọ́run gbà nafsu hina mautiha, ní ìtọ́ bá ti tó àsìkò tí ó kú. Wallati lam tamut fi manamiha, èyí tí ò tí ì kú náà, tí kò kú sójú oorun tóun náà wà tó ti sùn lọ, ẹ̀mí tiẹ̀ náà, nafsu rẹ̀ náà, Ọlọ́run ti gba tòun náà sọ́dọ̀. Fayusiru ukhra ila ajali musamma, èyí tó bá ti yẹ kó kú, Ọlọ́run ó mẹ́mí rẹ̀ dání sọ́hùn. Èyí tí ó bá ti yẹ kó kú, wọ́n tú ẹ̀mí rẹ̀ lẹ̀ padà, yọmọ bọ̀ wálé ilé ayé. Nafsu lọ́lọ́run ló ń bẹ̀. Wọ́n níyẹn ló jẹ́ àmọ́ pé àbátan tí ń bẹ láàrin nafsu àti rúhù ni pé rúhù ní já mi lókè mi lọlẹ̀, ẹ̀hún ń bẹ lára bọ́dì. Òun àti nafsu jọ ń ṣiṣẹ́ náà ni. Nafsu ọmọ wa dágbére fún gbogbo ìjọ tó bá fẹ́ jáde pé mò ń bọ̀, mo fẹ́ sáré débi báyìí, ni ó fi sùn lọ. Ẹ bọ́dì ò ṣiṣẹ́ mọ́, bọ́dì ti sùn, rúhù ń bẹ ń bẹ tí ń mí lókè tí ń mí lọlẹ̀. Nafsu ò sí mọ́, kò sí ti ń jẹ́ consciousness mọ́. Lẹ́ni tó bá dákú, ń sì mí lókè ń mí lọlẹ̀, rúhù ń bẹ lára ẹ̀, àmọ́ kò sí nafsu mọ́, kò mọ ntẹ́ ń sọ mọ́, kò gbọ́ ntẹ́ ń wí mọ́. Láàfin ní kọ ẹ̀ṣẹ̀ ẹlẹ̀ fún lásìkò mọ́, torí nafsu là ń bá dìlì. Nafsu ní ń jàre, nafsu ní ń jẹ̀bi. Tẹ́ni tó dákú bá ṣèṣì fẹsẹ̀ gbá yín lépo, tépo yín yí dànù, àbí tó fẹsẹ̀ kọ́ ọmọ ẹlẹ́yin lẹ́sẹ̀ tí gbogbo kírètì ẹyin eré rẹ̀ dàálẹ̀ tó fọ́, kò ní jẹ̀bi nu ṣẹ̀ríà. Kí ni ò ní jẹ̀bi? Kí ni ò ní já kwẹ̀ṣẹ̀ lẹ̀ fún? Òun ní pé kò sí ní state of consciousness mọ́. Bẹ́ẹ̀ náà lẹni tí ń sùn, tó bá sùn bẹ́ẹ̀ tó pa irun jẹ, àní kọ ẹ̀ṣẹ̀ lẹ̀ fún gbà tó bá tó jí náà ní kó tó kírun ẹ̀. Àbẹ́ni tí ń sùn tó wá ṣèṣì wá jarun pa tó fi bà nǹkan jẹ́, àbí tó fi ṣe nǹkan kan tí ò yẹ kẹ́ni tó lajú ṣe, oorun tí ń sùn yẹn kò ní já dá lẹ́bi, nítorí kò tí ì síná, kò sí nafsu lára rẹ̀. Abẹ́ni tó ya wèrè, kò sí nafsu rẹ̀ nítòsí rẹ̀ mọ́ ní àsìkò ìgbà náà. Rúhù ń bẹ lára rẹ̀, ń sì mí lókè ń mí lọlẹ̀, jásádù ń bẹ lára rẹ̀, bọ́dì ń bẹ ní ara rẹ̀. So tí ń túmọ̀ sí pé nafsu yẹn gẹ́gẹ́ ní òun gẹ́gẹ́ la bá lọ́rọ̀, ó sì yàtọ̀ sí rúhù. Wọ́n ní yàtọ̀ tí ń bẹ láàrin méjèèjì nù, ó sì jọra wọn bẹ́ẹ̀ tó tọ́. Àwọn Àkànní hàn ìyàtọ̀ tí ń bẹ láàrin nafsu àti rúhù ni pé nafsu ni ẹ̀mí ọmọ jẹ́ nígbà tí ń bá ń ṣaburú, nígbà tí ń bá ń ṣe rere la máa pè ní rúhù. So ẹ̀mí rere là ń pè ní rúhù, ẹ̀mí burúkú là ń pè ní nafsu. Àmọ́rọ̀ yẹn ò lálàáfíà tó, kò tiẹ̀ lálàáfíà rárá, nítorí Kùránì pọ̀rọ̀ yẹn nírọ́. Ó ní yá ayyatuha nafsul mutma'inna, àpèwọ́ nafsu tó jẹ́ mutma'inna, ẹ̀mí rere, ó fi rere ròyìn nafsu, tí ń túmọ̀ sí pé kìí ṣe nafsu tí ń bá ń ṣaburú nìkan ni la máa pè nafsu.
حياكم الله.
Tá bá fẹ́ lọ lérí wípé kí ni ń jẹ́ ẹ̀mí àtàrà wo lọ́lọ́run dá síbẹ̀, Olúwa nìkan náà ló yé, tọrọ̀rọ̀ kọ̀kọ̀ ni. Àmẹ́nu wọn ń taari nínú àgbọ́yé ẹ̀sìn, àgbọ́yé Ìsìláàmù ni pé agbára tí Ọlọ́run fún ẹ̀mí, ẹ̀mí gangan odindi ẹ̀dá tí ń gbénú ara ni. Ẹ̀mí wa odindi ẹ̀dá tí ń gbénú ara ni.
Tó yẹ sí pé òun àtara wọ́n lè jọ wà papọ̀, wọ́n lè jọ wà ní ọ̀tọ̀ọ̀tọ̀. Lẹ̀mí ò fi máa rìn káàkiri, kò síbi tẹ́mi ò lè jẹ sí. Báwo ẹ̀dá ṣe wá yàtọ̀ síra wa nípasẹ̀ ara làwọn ẹ̀mí náà yàtọ̀ síra wọn. Ẹ̀mí ń bẹ tó lówó lọ́wọ́, ẹ̀mí ń bẹ tó jẹ́mi òṣì, tí kò ní òun ṣe pẹ̀lú sára rẹ̀ lówó lọ́wọ́ àbára rẹ̀ tòṣì. Ẹ̀dọ́ ìyẹn lè wà láyé kówó kúnú àpò rẹ̀, kówó kún báǹkì àkáǹtì rẹ̀ ní báǹkì, kówó kó ní property tó pọ̀, kébi dẹ̀ máa pa ẹ̀mí ẹ̀. Jẹ́sí ẹ̀mí ẹ̀ tálíkà gidi ni, ẹ̀mí tá a fún ẹ̀mí tálíkà ni, ìní ń bí kára wọn yóò lójú kòkòrò, gbogbo tó bá kójọ láyé bí ìgbà pé ò ní nǹkan kan ni. Ẹ̀yin lè máa sọ fún un pé kí ló tún fẹ́ kọ́ lọ́hùn ó ṣe ládùúrú tó ṣe fún ọ, yóò ní kí ló ṣe fún mi, tí ó rí janganjangan ó tó ń tó ṣe fún lágbájá. Ebi ń pa ẹ̀mí yẹn, ẹ̀mí yẹn tòṣì. Ẹ̀ kọ̀nà à ń pé ká yáyọ ọkàn, kò yó nínú ọkàn, kò yó nínú ẹ̀mí, ó kàn yó nípasẹ̀ ara lásán ni. Bẹ́ẹ̀ náà lẹ̀mí, ẹ̀mí ń bẹ nínú ẹ̀mí tálíkà tí ò lówó lọ́wọ́ nípasẹ̀ ara. Ẹ̀mí yẹn Ọlọ́run dẹ̀rọ ẹ̀mí yẹn lọ́rọ̀ débi pé a mọ̀ pé ní ayọ̀ ọkàn, ayọ̀ ẹ̀mí, ẹ̀mí rẹ̀ yó bí ò tiẹ̀ lówó lọ́wọ́ nípasẹ̀ ara, tí ò lówó báǹkì, tí ò lówó lápò, tí ò tí ì kọ́lé tẹ́gbẹ́ ńkọ́, yóò dẹ̀ mọ́ dunnú ara rẹ̀, ọmọ yá, yóò dẹ̀ mọ́ dàbí gbà pé everything normal nínú life ẹ̀, torí ẹ̀mí rẹ̀ yó, ara rẹ̀ nìkan ni kò yó. Ẹ̀mí onímọ̀ ń bẹ, kódà bí ọ̀lọ́lé ìwé, bí ọ̀lọ́lé kéwú, a máa fi nǹkan mọ́. Ẹ̀mí yẹn ní mímọ̀, ara ni ò ní mímọ̀, kò kàwé, kò lọlé kéwú, àmẹ́mí ní mímọ̀. Gbogbo ẹ̀yin tẹ́ kéwú tẹ́ kàwé, ẹ̀ máa kọ́ nǹkan lọ́dọ̀, ẹ̀ máa kọ́ gbọ́n sí lọ́dọ̀ rẹ̀, yóò máa sọ bẹ́ẹ̀ ṣe ṣayé fún yín. Yóò ní ṣe bẹ́ẹ̀ sílẹ̀ lọlé kéwú. Àwọn ọlọ́lé kéwú à máa ka orí pípé, torí ìlàkà Ọlọ́run fún un ní ìmọ̀ nínú ẹ̀mí, a sì máa rí nǹkan. Ó lè má sùn kákan máa fi nǹkan mọ́, ó sì lè má jẹ́ mùsùlùmí, ó lè má jẹ́ mùmínì, kò ní í ṣe pẹ̀lú ẹ̀sìn. A dá ẹ̀mí rẹ̀ lẹ́mìí onímọ̀. Tó bá jàjà lọlé ìwé, bọ́jà àjà lọlé kéwú, bẹ́ẹ̀ kọ́ ní díẹ̀ báyìí, ọmọ ta rẹ̀ mọ́ púpọ̀, torí ẹ̀mí yẹn ẹ̀mí onímọ̀ ládàá. Ẹ̀mí àìmọ̀kan lẹ̀mí tá a fún ẹlòmíì. Ẹ̀mí náà ń lágbára jura wọn lọ, báwo èèyàn bára wa ṣe lágbára ju Ara wọn lọ.
ara wọn lọ.
Tá a máa rí ọ̀lẹ nínú àwa èèyàn, tá a máa ra lágbára. Bẹ́ẹ̀ náà lẹ̀mí, ẹ̀mí ojó ń bẹ, ó lè ní bọ́dì gànàkù, kọ́ mọ́ gym, kọ́ ṣàyà gèlètè, kó ṣe kó ẹ́ kọ́ ṣàyà bí òkè. Ẹ̀mí rẹ̀ ẹ̀mí ojó ni, tí wàhálà bá délẹ̀ ẹ wà tí yọ fẹsẹ̀ yọ fẹsẹ̀ fẹ́. Ẹ̀mí ojó la gbé sí i lára, ọkàn ní bọ́dì ní kò bọ́dì ní kò lẹ́ńjìnì. Bẹ́ẹ̀ ni ń bẹ nú èèyàn fẹ́lẹ́fẹ́lẹ́ tí ó mọ wò bígbà pé kò dá kan mọ̀. Ẹ̀mí akin ní ń bẹ lára ẹ̀, ẹ̀mí alágbára ní ń bẹ lára ẹ̀. Ẹ̀mí máa dáa jura wọn lọ, bára náà sì bá a ṣe dáa níta jura wa lọ, ẹ̀mí dáa jura wọn lọ, ẹ̀mí ṣàǹfààní jura wọn lọ, ẹ̀mí wúlò jura wọn lọ, ẹ̀mí fúyẹ́ jura wọn lọ. Pé ẹ̀mí rẹ̀ ó lẹ́mìí àforíjìn, ó lẹ́mìí ká yááfí èèyàn. Lágbájá ẹ mọ́ṣẹ́ ẹ o, ẹ mọ́ dọ́dọ̀ ìka burúkú ni, kọjọ́ bó ṣe dákẹ́ tó fọwọ́ lẹ́ràn yẹn, ara rẹ̀ lọ jẹ́ńtù. Ẹ̀mí tí ń gbénu rẹ̀ ẹ̀mí èṣù ni. Oríṣiríṣi lẹ̀mí. Bẹ́ẹ̀ ni ẹ̀mí máa ń rìn tọ́ra wọn, jọra wọn jura wa lọ. Báwa náà bára wa ṣe máa jọra wọn, níta ń ṣe láyé ṣe jọra wọn jura wọn lọ. Ẹ a máa pàdé nídìí kéwú, a ní láì kan náà la wà. A pàdé nídìí ìwé, a ní láì kan náà la wà. Faculty kan la wà, yunifásitì kan la wà, business kan náà là á jọ ń ṣe, company kan náà là á ti jọ ń ṣiṣẹ́, ọmọ ìlú kan náà ni wá. Bẹ́ẹ̀ náà làwọn ẹ̀mí àwọn náà ń láṣepọ̀ pẹ̀lú ara wọn. Lẹ́ẹ̀fì máa ní àwọn alágbára kan pàdé, wọn ń ṣe meeting, ẹ̀mí wọn ní ṣe meeting. Kì í ṣe pé wọ́n á ní uniform kan tán máa wọ̀ bí yóò bá fi ìmúṣe máa play rẹ̀ fún wa, pé wọ́n wàá ya kinní kan sójú, wọ́n máa wá jó, wọ́n máa lùlù, àwa kinní kan, àwa kinní kan, wọ́n máa ṣe bí àjẹ́, wọ́n máa ṣe meeting. Ẹ̀mí ní máa pa ẹ̀mí wọn fi pàdé ara wọn. Níta sì ń pè lájẹ́ kò ní í ṣe pẹ̀lú àlìjẹ̀nú. Ọ̀rọ̀ máa dàrú mẹ́lòmíì lọ́wọ́. Tó bá ṣá gbogbo tí ó bá ti jẹ́, tó bá ti jẹ́ supernatural, tí òye sì ṣe tọ́lọ́run, àlìjẹ̀nú ní associate ẹ̀ mọ́. Odindi ni tán pè lájẹ́, odindi ni tán pè láwọn nùfúùsù ni wọ́n ń bá ṣiṣẹ́. Ẹ̀mí wọn ló lágbára jù. Irú agbára tọ́lọ́run fún ẹ̀mí, ẹ̀mí ẹ̀ ikọ́ agbára kọ́ lọ́lọ́run fáwọn ẹ̀mí. Táyà àwọn ẹ̀mí kan bẹ tán bá wo ohun tí ń dà bá ń wọ̀ tó wà lórí òkè kan tán wá ń wọ̀ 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 tó tẹjúmọ́, tí tẹ́mi yẹn bá ń communicate ara ẹ̀ pé kó jábọ́, tó bá rò ó dáadáa, tó tẹjúmọ́ dáadáa, ó jábọ́. Tó bá rí nǹkan tó dáa kan tẹ̀ ń ṣe, tó bá rò nínú ẹ̀mí rẹ̀ pé kó bàjẹ́, yó bàjẹ́. Agbára tá a fẹ́ mi yẹn nìyẹn.
Ìwọ onírú agbára bẹ́ẹ̀ ni o fi lè comprehend ẹ̀ pé bó ní ṣe ń work. Kò nídìí àkóméwé, kò ní mégbò, kò ní ṣẹ́bọ̀ kankan sọ́lọ́hún, bó òun náà bá rẹ̀ bẹ́ẹ̀ ni. Anabi fi ní al-ainu haqqun yastanzilu al-haliqa. Anabi ní al-ainu tó ń pè lágbára ojú, torí ẹyin ju gẹ́gẹ́ kọ́ lágbára ń wà, inú ọkàn ẹni tí ń wù ọ́ gẹ́gẹ́ lágbára ń wà. Yastanzilu al-haliqa, ẹni tó bá ti wà lókè tí ń pọ́n kí ayé, tí ń ṣàṣeyọrí, tí ń rówó kójọ, yastanzilu, tẹ́ni tó lẹ́yìn ojú burúkú bá ní kó oré bọ́kọ mọ́ rò ó mọ́, ó ṣeé ṣe kó ṣe lérí rẹ̀. Anabi sì ní aktharu man yamutu min ummati ba'da qada'illahi wa qadarihi min al-ayn. Àwọn tó pọ̀jù tí ó kú nú àlè umma mi lẹ́yìn tí kádàrà tó ti ṣáájú, àjẹ́ kankan ò ní ọpẹ́rẹ́tì, kò ní dáyàn pa láìsí nínú kádàrà. Lẹ́yìn pé kádàrà ti ṣáájú o, tí àkọọ́lẹ̀ Ọlọ́run ọba náà ti dúró, min al-ayn, àwòpa ni yóò pa ọ̀pọ̀lọpọ̀. Anabi sallallahu alaihi wasallam ló sọ bẹ́ẹ̀. Al-aynu yastanzilu al-haliqa, tastanzilu al-haliqa, wàtúnzilu lijamala al-qidira. Anabi ní ẹyin jú èèyàn bí tó lágbára dé, a máa sọ rànkúnmí sínú pọ́ọ̀tù. Ìyẹn ni pé yọ pa rànkúnmí tí ó dèrò inú pọ́ọ̀tù tí wọ́n ti máa kó, tí wọ́n máa kó náà máa, tí wọ́n sọ dẹran tí wọ́n máa jẹ. Ọlọ́run sọ wa ń bí ojú burúkú. Ẹ̀mí lágbára jura wọn lọ. Tán bá wọn bára wọn pàdé, wọn máa nífẹ̀ẹ́ ara wọn. Bó kúrò Nàìjíríà, bó lọ̀lú míì, ní ó bá ti sọ̀kalẹ̀ sílùú yẹn, àwọn tán bá nírú ẹ̀mí bẹ́ẹ̀ yóò ti wá wọn kàn. Kò nídìí kó rìn lọbẹ̀. Inú ilé tẹ́ fi sí ń pé ẹ káàbọ̀ sínú ilé yìí, ẹ káàbọ̀ sínú ìlú yìí, ẹ New York ló ṣẹ̀ṣẹ̀ dé yìí, ẹ fi sí hòtẹ́ẹ̀lì kan, hòtẹ́ẹ̀lì New York náà ni ọ wà. Gbogbo àwọn tán nírú ẹ̀mí yẹn New York náà, wọ́n máa bára wọn pàdé, wọ́n ti mọ mọ́ra wọn. Táwọn ti mọ kí káàbọ̀ lọ́hùn pé ọ káàbọ̀, ẹ̀mí rẹ̀ ti associate mọ́ ibi tó belong sí. Bẹ́ẹ̀ náà lẹ̀mí àwọn ẹni eré tí wọ́n bá bára wọn bì kan, àwọn ẹni eré tí wọ́n bá jẹ́rù rẹ̀, ó mọ̀ fura mọ́ pé ẹni eré kan sọ̀kalẹ̀ ládùúgbò yìí. Ẹ̀mí ni. Àmọ́ ẹni tọ́lọ́run bá fi ara yìí ṣe gàgá fún, torí kejì lára yìí, ẹni tọ́lọ́run bá fara yìí ṣe gàgá fún, tá à ń sọ yóò níye. Lọ́wọ́ kí ẹ̀mí tí ẹ̀gán lè máa lọ bìkan kóhun gangan fún rẹ̀ lè mọ̀ mọ̀, torí ara kò jábọ̀ fara ara rẹ̀ ọ̀mọ́ yìí pé irú ẹ̀mí báyìí pàtó lọ́lọ́run fún un. Anabi sallallahu alaihi wasallam bá ní taba fẹ́ fayé lẹ̀, ntí ń jẹ́ mi nù, ìrìn àjò rẹ̀ nù, tábà fayé lẹ̀, méjì náà lẹ̀mí ó pín sí. Ń bẹ nú ẹ̀mí táàrí fọ̀ mọ́, ń bẹ nú ẹ̀mí tí ó dúdú, tí ó dọ̀tí. Ẹ̀sìn pé ńjọ́ tí wọ́n bá gbà, àwọn màláíkà wọn ní ayyatuha an-nafsul khabitha, àpèwọ́ ẹ̀mí burúkú yọ ya jáde lára. Ẹ̀mí burúkú, ẹ̀mí tí ó ti burú, ẹ̀mí tágbára ẹni tó ní náà ká mọ́, torí bí ọmọ lẹ̀mí rí wọn ní an-nafsu katifuli intuhumili o ṣáàbà àlá ọbẹ̀ rádà ẹ̀ wà ẹ̀ ń tẹ̀ fún tèmú yẹn ń fatimi.
النفس كالطفل إن تهمله شاب على حب الرضاع وإن تفطمه يا فاطمي.
Ẹ̀mí tí ń bẹ lára wa oríṣiríṣi ni, kò jọra wọn, àmọ́ Olúwa fi ṣàmánà fún wa wípé ká tọ́ ẹ̀mí wa sọ́nà tó dáa, mójútó ẹ̀mí rẹ.
كالطفل
Á padà sọ fúnra wa bó láti mójútó ẹ̀mí. Àmọ́ lákọ́kọ́, ibi tá a ti wá ń bi hadith anabi sallallahu alaihi wasallam pé tí a bá fẹ́ fayé lẹ̀, àwọn màláíkà ó dé, wọ́n máa sọ fún ẹ̀mí tán fẹ́ gbà yìí pé àwọn náà ṣìtọ́ ti náṣìtọ́, àwọn an-nazi'ati gharqa, tó bá jẹ́ ẹ̀mí burúkú wọ́n fẹ́ gbà, wọ́n já gbàǹtipa ni, ìnira tìnira wọ́n fi gbà lọ́wọ́ ẹni tó lẹ̀mí. Wọ́n sì tún máa sọ fún un pé ẹ̀mí burúkú yọ ya jáde, wọ́n sì mú un lọ sí sánmọ̀. Gbogbo ẹ̀mí tó bá jáde lára ọmọ ènìyàn pátápátá ní ó di sánmọ̀. Tí wọ́n bá ti wá mú un lọ sí sánmọ̀, gbogbo àwọn màláìkà tán bá ń bẹ̀mí òun pàdé, wọ́n mọ ṣẹ́bi lé ní pé ẹ̀mí burúkú wo leléyìí tí wọ́n á rùn báyìí, torí yóò máa dóorùn pa wọ́n sánmọ̀. Wọ́n wá dá a padà wá sílẹ̀ nítorí kò bìlọ́ǹgì sí sánmọ̀ mọ́. Wọ́n wọ, wọ́n fi sínú ilẹ̀. Wọ́n bá ti fi sínú ilẹ̀, kò ní lè gòkè mọ́. Wọ́n dá a padà sára òkú nítorí wọ́n fẹ́ bí òkú ń béèrè lẹ́yìn tá a gbé sínú sàárè. Wọ́n bá ti wá dá a padà sínú ara òkú, kò ní lè gun sánmọ̀ mọ́, ilẹ̀ tí ó máa gbénu. Bẹ́ẹ̀ la ẹ̀mí àwọn ẹni rere tí wọ́n bá gbà á, tí wọ́n máa kí n pé an-nafsu tayyiba, ẹ̀mí rere yìí jáde, wọ́n wàá mú un wá sí nọ́ọ̀ṣìtọ̀. Àwọn nọ́ọ̀ṣìtọ̀ tí nọ́ọ̀ṣìtọ̀ ní ọgbà, wọ́n máa dunnú ni, ara ayé àti dùnnú ni wọ́n fi lẹ́fì máa ráwọn ẹni rere tán bá fẹ́ parí ìgbésí ayé wọn bí kán máa rẹ́rìn-ín, kó máa rí ní tí ó máa dùn mọ́, torí ìdùnnú àtara ayá ni wọ́n fi pẹ̀mí yẹn jáde. Tán bá wá gba ẹ̀mí náà jáde, wọ́n mú lọ sí sánmọ̀.
Wọ́n fi jábọ̀ fọlọ́run. Gbogbo àwọn màláíkà tán bá ń bẹ̀mí náà pàdé, wọn mọ̀ kí káàbọ̀ pé ẹ̀mí rere, akí ọkú eríire, torí òórùn rẹ̀ dáa. Òórùn ni wọ́n máa fi wọ́n. Wọ́n dáhùn náà padà wá sí ilẹ̀ láti wá jẹ́ ìbéèrè. Tànàbí ní law naja minhu ahadun min dammatil qabri ahadun la naja minhu Sa'd. Sa'd ibn Mu'az kọ́ ló fa ló ṣaláìsí kánú àṣàbí anabi sallallahu alaihi wasallam. Tànàbí ní tẹnìkan bá ń bẹ tó lè bọ́ lọ́wọ́ wàhálà nù sàárè ni Sa'd ọba bọ́. Ẹ̀mí ó wá sọ̀kalẹ̀, ẹni tọ́lẹ̀mí ó jẹ́ béèrè, ẹ̀mí ọba jẹ́ ni eré, ẹ̀mí rẹ̀ ó tún wá máa láǹfààní àti gun sánmà padà. Yóò máa lọ sí àgbáyé tẹ́mi àwọn ẹni rẹ̀ máa wà níbi tá ànábì pè ní Sidratul Muntaha, tá Al-Qur'ani pè ní Sidratul Muntaha. Níjọ́ tá ànábì sallallahu alaihi wasallam ṣe Isra wal Miraj tó rìnrìn àjò ẹ̀mí mímọ́, ó wá dé ibi igi kan, igi náà tóbi. Níbẹ̀ ni Jìbìrìlù ní ibi tí ìrìn àjò tèmi lè mọ̀ ní mi ò lè rìn fọ́dà bí, báńdìrì mi ni mi ò lè kọjá bí. Olúwa ní inda jannatul ma'wa. Ibi tá à ń pè ní Sidratul Muntaha yìí, ibi tí igi yẹn wà yìí, igi tó tóbi àràbà ni. Wọ́n ní lábẹ́ rẹ̀ ní àlìjẹ́nà ma'wa wà. Jannatul ma'wa yìí, wọ́n ní ẹ̀mí gbogbo àwọn ẹni rẹ̀ làwọn tafsiri ní ẹ̀mí àwọn mu'minin tí wọ́n ti fayé lẹ̀ àtàwọn ṣùhádà. Níbẹ̀ lẹ̀mí wọ́n máa lọ lẹ́yìn tí wọ́n bá fayé lẹ̀ tán, ni wọ́n ti máa bára wọn pàdé. Ẹ lẹni tó bá wà láyé náà tí ó bá tí kú, tẹ́mi rẹ̀ bá ń rí bí ṣeré débẹ̀, tí nọ́ọ̀sù rẹ̀ dáa débi kó máa rìn ṣeré lọ́bẹ̀ ṣeré padà dé, òun náà máa rá wọn tí wọ́n ń bẹ níbẹ̀ ní ó fi máa lóun bá àwọn ẹni rẹ̀ pàdé. Ọlọ́mọ ṣàfiwá sínú àwọn ẹni rẹ̀.
Àmín.
Ibi tá a ti yà lọ ni pé ìrìn àjò nọ́ọ̀sù nìyẹn, bí nọ́ọ̀sù ṣe máa bẹ̀rẹ̀ àti ibi tí máa parí ìrìn àjò rẹ̀ sínú. Alọ́wọ́n ọba àdékẹ́ ọlá wa sọ nú àyà yìí pé inna nafsa la ammaratun bisu, ẹ̀mí tá a fi sára ọmọ ènìyàn yìí máa pani láṣẹ aburú ni.
Illa ma Rahima rabbi.
Àfẹni Ọlọ́run bá ṣàánú.
Rabbi ghafurur rahim.
Láti bẹ̀ làwọn onímọ̀ ti wá pín ẹ̀mí ntánpẹ̀ ní nafsu nínú Qur'an látara al-istiqra'u àti tàtàbùn wọn wípé ẹjẹ́ ayẹ Qur'ani wò láti bẹ̀rẹ̀ dé parí, kí lọ́lọ́run ṣe júwe ẹ̀mí nígbà táwọn scientist òrójútu ẹ̀. Á ní nínú Qur'an àwọn ẹ̀mí tọ́lọ́ ń júwe ìran méje àbí ìran mẹ́fà tá a parí ẹ̀ sí méje. Ìran kan nínú nafsu lọ́lọ́run sọ níbí, an-nafsul ammaratu bisu'i, ẹ̀mí tó burú jáì débi wípé yóò mọ communicate ẹni tó lẹ̀mí ni pé ó yá lọ jí owó yẹn, ó yá lọ bá obìnrin yẹn sùn, kò ní sọ ń tọ́ dáa fún láyé. Bí wọ́n bá pèrún yóò ní má lọ, má lọ, ah bó ti kíkan jó ní èwo là kíkú. Bẹ́ẹ̀ ni tẹ́ ẹ bá pè sí di oríire, wọ́n bá pè sí wàásí, ẹ̀mí rẹ̀ ó sọ fún kọ́mọ́ ṣe é. Wọ́n bá ní kó ṣe sàárà, ẹ̀mí rẹ̀ ó sọ fún kọ́mọ́ ṣe é. Wọ́n bá ní kó ṣe sùúrù, ẹ̀mí rẹ̀ ó sọ fún kọ́mọ́ ṣe é. Gbogbo nǹkan tó lè sọ dolóríire pápátá, ẹ̀mí yẹn ò ní gbà fún. An-nafsul ammaratu bisu. Láfo oníbúrúdà bú sẹ́rí onífa inna ammarati bisu ìmọ̀ tààzọ́tì min ja'aliha binadhiri shaybi wal harami.
Fa inna ammarati bisu'i ma ta'azat min ja'aliha binadhiri shaybi wal harami.
Ẹ̀mí tí ń bẹ lọ́rùn mi, amára tí ibi sú ì ń pa mí láṣẹ aburú ni ní gbogbo ìgbà.
Ma ta'azat.
Má tàn àzọ́ tí kò wá gbọ́ wá sí kankan kó ṣe é láǹfààní min ja'aliha láti bí àìmọ̀kan rẹ̀ bí nadhiri shaybi wal harami. Kò gbọ́ wá sí tí nadhiru shaybi, olùkìlọ̀ ewu erí, wálé harami àtògbó ara, ogbó ara dé, ewu erí dé tó yẹ kẹ́mi mi tiẹ̀ ṣe sùúrù, ilé aṣẹ́wó náà ní tún ronú. Bàgbà ara ṣe bí n ṣe ń dàgbà sí iná lẹ́mí mi tún ya tọ́ọ̀gì mọ́ lọ́wọ́ ọba sí. Ó tún ní kámú hasana tí ládàtàn lèlè márè kọ́ ti làtàn.
Min haythu lam yadri anna summa fi dasami. Min haythu lam yadri anna summa fi dasami.
Kámú hasana tí ládàtàn, ẹ̀mí tá à ń sọ yìí tá a lẹ́mí burúkú yìí. Hasana tí ládàtàn lè márè yọ máa sọ adùn kan, adùn kan yọ máa ṣe lẹ́sọ̀ fọ́mọ ènìyàn. Àmádùn yẹn kọ́ ti làtàn, adùn tó lè pani ni, adùn tó níwọ́nú ni. Gbogbo tó lè sọ ọ́ délé rí ibú pátápátá yọ máa jí o fojú rẹ wò ó.
Ẹ̀mí rẹ̀ ṣì ń bẹ ní àmárà tùbí sú ìnù. Tó bá fẹ́ mọrú ẹ̀mí tó ní nínú ẹ̀mí méjèèjì tá a fẹ́ kà yìí, ọmọ mọ̀ pẹ̀lú àwọn àpẹẹrẹ tá à ń kà yìí. Tí dodo tá à ń kà yìí bá ń ṣe lé ọ lérí, ọmọ mọ̀ pé ẹni tí wọ́n wí yìí bá mi wí, ẹ̀mí tí ń bẹ lọ́rùn mi àmárà bí sú yìí ni, ẹ̀mí tèmi náà máa ń ṣe nǹkan burúkú lẹ́sọ̀ọ́ fún mi. Min haythu lam yadri anna
السم في الدسم.
Yọ máa ṣe ọbẹ̀ aburú, yọ máa ṣe lẹ́sọ̀ fún ọ, ọbẹ̀ yẹn dẹ̀ ní májèlé nù. Làfààfin ni wàhálì fi nafusa wa shaytana wa sihima.
وإنهما ما هدى كالنصح فاتهم وخالف النفس.
Khalifi Nafusa, ẹ̀mí rẹ má dàá lóhùn, khalifa, má yapa ẹ̀. Tó bá ti ní wá gbàbí, sọ fún pò ní gbàbẹ̀. Gbogbo ibi tó bá ti ọba ti mọ̀ kí àmàrà bí sú ilẹ̀mí rẹ, aburú ni mo sọ fún ọ gbogbo àkọsọ́ọ́rí fún ọ rí, má dàá lóhùn mọ́, gbógun tì í.
والشيطان
Gbógun ti ṣèitánì náà wá.
وعصيهما.
Wá máa ṣe àwọn méjèèjì, má bá wọn ṣọ̀rẹ́ rárá. Wáyé ni wọn máa àdọ́ka.
وإنهما هدى كالنصح فاتهم.
Gbogbo ọjọ́ tí wọ́n bá ṣe wáàsí fún ọ, àwọn méjèèjì, fàtẹ́hìmí, fura sí wọn. Níjọ́ tí ṣèṣetánì náà máa wá sọ̀rọ̀ rí fún yẹn ńjọ́ mi o, ẹ̀mí náà sì máa sọ̀rọ̀ rí fún yẹn ńjọ́ mi. Níjọ́ tó bá mọ̀ ìpè àmàrà bí sú ilẹ̀ mi rẹ̀ tí ń bá ń sọ fún wọn pé kó o ṣe dáadáa, tún fura sí dáadáa yẹn pé ṣe ìṣe pa burúkú kan ló fẹ́ mú jáde ńbẹ̀. Torí àmàrà tó fi sú ilé sọ fún ọ kó o kírun, tó o bá kí i tán, òun náà ni ó padà sọ fún ọ kó lọ sọ fáwọn èèyàn pé o kírun bì kan. Ríyáwù kárí mi tí ó ba irun yẹn jẹ́ yóò tì ọ́ débẹ̀. Òun náà ló ṣe wáàsí kó lọ hajj, òun náà ló tún wá ṣe wáàsí fún ọ pé tó o bá darí hajj kọ́ mọ́ báwọn èèyàn já ń ṣọ́ọ̀pù rẹ pé kílé tí wọn ò pè ọ́ lálàájá. Ó ti mọ̀ pé tó ń ṣe yẹn ọba hajj yẹn jẹ́ àmàrà bí sú yìí ni. Fàtẹ́hìmí ya máa kẹ́fín sí i. Wàlá tuntun mi ni òun máa kà sí máa wàlá àti ṣe ìtaní àtẹ̀mí rẹ, ọ̀tá rẹ làwọn méjèèjì, má tẹ̀lé kankan, má bá wọn ṣọ̀rẹ́.
فأنت تعرف
كيد الخصم والحكم.
فأنت تعرف كيد الخصم والحكم.
Nítorí wípé njọ́ tó bá bẹ́mi rẹ jà, ṣètánì ó yọjú bí olùparí ìjà, bí arbitrator, pé mo fẹ́ yanjú ọ̀rọ̀ láàrin ẹ̀yin méjèèjì amicably láì ní sí wàhálà, yóò wá wá bí ọ̀jọ̀gbọ́n. Tètè fura sí jọ́ọ̀jì tó fẹ́ dájọ́, ọ̀tá rẹ ni. Ẹ̀mí tó ń bájà náà, ọ̀tá rẹ ni. Wọ́n padà dájọ́ tí ò ní favour rẹ. Wà ń ta táàrí fò kẹ́
كيد الخصم والحكم.
Wà ń ta táàrí fò kẹ́ dàlẹ́ kàsímì wàlẹ́.
والحكم.
Ìran kan nìyẹn nínú ẹ̀mí. Ìran kejì nínú ẹ̀mí tí ń gbára ọmọ ènìyàn, kó o tún kíyèsí bóyá bẹ́ẹ̀ ló belong sí. Tíyẹn bá rí bí move tó rí bí gbéra kúrò ní ìran ẹ̀mí tó ń pè ní àmàrà bisu.
الأمارة بالسوء.
Ẹ̀mí rẹ tó bá ti bẹ̀rẹ̀ sí ní máa gbìyànjú àti tún ṣe ní pé n gbọ́dọ̀ lọ bọ́lọ̀ báyìí, torí ẹ̀mí tó bá lọ bọ́lọ̀ pẹ̀lú ìròyìn àmàrà bisu, kìí ṣẹ̀mí rere, kìí ṣẹ̀mí tí ọ̀rọ̀ àlejò náà wọ̀. Ọlọ́run sọ wa ń bẹ̀.
آمين.
Ẹ̀mí kejì wa ní anásùláwàmà, ẹ̀mí tí ọmọ bílímù ara ẹ̀ pé mo ṣe ṣe yìí, ọ̀rọ̀ tí mo sọ yẹn ọ̀dà. Ẹ̀mí tó sì ní n tán pè ní ìbáwí, ẹ̀mí tó ní n tán pè ní ìbáwí, tóun náà mọ̀ ìpè tí mo sọ yẹn ọ̀dà. Ṣẹ́rí àmàràbísú yìí kò tiẹ̀ mọ́ láì dáa mọ́. Àmọ́ anásùláwàmà tó bá sọ̀rọ̀ tí ọ̀dà, tẹ́ ẹ bá ti sọ fún tó sọ yẹn ọ̀dà, èmi náà mọ̀ bẹ́ẹ̀, èmi gẹ́ ń fura sí i pé tí mo sọ sí yẹn ọ̀dà, bó ní ṣe wá bẹ́ẹ̀ báyìí, bó ní ṣe wá yọjú sí báyìí. Ó mọ̀ ìkọ́rọ̀ tóun sọ sí yín lẹ́ẹ̀kan yẹn ọ̀dà, ọmọ ìpé bóun ṣe bínú yẹn ọ̀dà, ọmọ ìpá ìkírun yẹn ọ̀dà. Yóò máa wá sọ fún mi kí ẹ bá bẹ lọ́run, mo fẹ́ kírun yẹn ọ̀rọ̀ mi lọ́rùn, mò ń jagun ẹ̀ làwọ́ àmọ̀nà. Ó ti bẹ̀rẹ̀ táwùbà, torí táwùbà náà làkọ́kọ́ tá a fi máa bẹ̀rẹ̀ ìrìn àjò mo fẹ́ bọ́lọ̀ ǹdọ̀rẹ́. Àkọ́kọ́ ni kó kọ́kọ́ já ìṣẹ́jú lẹ̀, kó túbà gbogbo àìṣètò rẹ̀, kó túbà àìgbọ́lọ́wọ́n ọba gbọ́ rẹ̀, kó túbà dodo tó ń ṣe tí ọ̀dà. Òun làkọ́kọ́ bus stop tíyẹn ti máa bẹ̀rẹ̀ journey lọ sọ́dọ̀ Ọlọ́run. Anásùláwàmà lẹ́mí tí ń bá ń bú rẹ̀, Ọlọ́run sọ̀rọ̀ òun náà nínú Alukur'an tó ní fàlà uqsimu bin nafsi lawama, mo fi ẹ̀mí tí ń bú rẹ̀, mo fi búra. Àwọn àfọ̀n tafsiri, nafsu lawama, ẹ̀mí tí máa bú rẹ̀ látàyé ni, tí máa túbá tó bá sọ ní tí ọ̀dà, tó bá ṣe ní tí ọ̀dà, tí ó sọ̀rọ̀, tí ó ronú tí ọ̀dà, tí ó máa astaghfirullah astaghfirullah tí mo sọ wọn ọ̀dà, àmọ́ yóò tún padà bá rẹ̀ ń bẹ́ẹ̀. Àwọn kan sì tu i pé anasu lawama lẹ̀mí tí ń bá ń bú rẹ̀ njọ́ alkiyama nígbà tó bá rí ìyà Ọlọ́run. So anasu lawama làfọ olórin fi ń sọ pé anasu katifu lè ń tuhumili ṣaba aláhùbírọ̀dáyìn Wàyí tẹ̀fútì mú ẹ̀ ń fàtìmí falátẹ̀rù ń bílí máa sì kẹsìrà ṣáhàwàtì ha.
كسر شهوتها.
Iná tọ́ àmà yóò kọ́ wí ṣáhàwàtà náà.
يقوي شهوة النيم والنفس كالطفل إن تهمله شاب على
Falátẹ̀rù ń bílí máa sì kẹsìrà ṣáhàwàtì.
كسر شهوتها.
Tó bá fẹ́ bá ru ẹ̀mí bẹ́ẹ̀ wí, tó fẹ́ díìlì pẹ̀lú ẹ̀, tó mọ̀ kí á ń tán sọ yìí ṣẹlẹ̀ mi lérí, ẹ̀mí mi yóò ṣe dáadáa ńjọ́ kan, yóò ṣàbùrú ńjọ́ kan, yóò lọ mọ́ṣáláṣí ńjọ́ kan, yóò tún máa ṣe mí bí kí n lọ bòmí tọ́lọ́wọ̀n ọ̀fẹ́ ńjọ́ mi, kí n lọ lé ijó ńjọ́ mi, kí n lọ mutí ńjọ́ mi, yóò sì ṣe mí ńjọ́ mi bí kí n búra mi pé kí lè tí ń ṣe báyìí ńjọ́ mọ́ ńjọ́ ní tó jáwọ́ bí tí ń ṣe yìí. Ànáfsù làwámà tí ń búra ẹnu. Tó bá ń búra rẹ lọ́wọ́ ńgbà náà, látẹ̀rù ń bìlì máa sí kẹsìrà ṣàwá tì ha, ṣètánì ọmọ wa dẹ̀mí yẹn láàmú, ẹ̀mí yẹn náà fún rẹ̀ ọmọ jagun, yọmọ resist gbogbo treatment tó ń fún un, yọmọ wa gbìyànjú láti sọ pé ẹ ṣèbí tí wọ́n ṣe ṣèbá ṣe kágbá náà mo fẹ́ ṣe yìí, ó dà tí n bá lu jìbìtì eléyìí tán ìní lù mí mọ́, kí n kàn fi make ẹ̀ náà ni n fi ṣe capital tí n fi bẹ̀rẹ̀ business ẹ, tí n bá ṣe eléyìí tán mi ò ní ṣe mí mọ́, ó dà ẹ jẹ́ n ṣe eléyìí kójú mi lè já ẹ, kójú mi lè kúrò ńbẹ̀. Yọmọ á dàbí ìgbà pé tọ́ ọ bá ti ṣe eléyìí, ẹ̀ṣẹ̀ mi ò tún ní wáyé mọ́, yóò tì kan sí ọ pé ṣe eléyìí wò, tó o bá ti ń ṣe eléyìí ò ní lè ṣe tọ̀hún mọ́.
فلا ترم بالمعاصي كسر شهوتها.
Ó ní má gbìyànjú láti ṣe kẹsàrà ṣàwátì ha, láti lè bá adùn ẹ̀mí rẹ̀ jà nígbà tó ti mọ̀ pé ẹ̀mí rẹ̀ ò tí ì fẹ́ ṣe tọ́lọ́hún. Tó bá fẹ́ bá dùn rẹ̀ jà, má fi màá sí ẹ̀ṣẹ̀, má fi fọ ẹ̀ṣẹ̀, má sọ pé ẹ jẹ́ ẹ̀ṣẹ̀ eléyìí burú jẹ́ eléyìí lọ, ẹ jẹ́ n fi eléyìí replace eléyìí. Látẹ̀rù ń bil màá sí kẹsàrà ṣàwátì ha, nítorí iná tọ́ àmọ́ yìí kọ́ wí ṣàwátà nàhímì, iná tọ́ àmọ́ yìí kọ́ wí ṣàwátà.
إن الطعام يقوي شهوة النيم.
Àtọ̀ám, oúnjẹ tá a máa jẹ yẹn, yùkọ́ wí ṣàwátà nàhímì, yọ mọ tún fún ẹni tó bá lójú kòkòrò oúnjẹ lágbára sí ni.
يقوي شهوة النيم.
Ọ̀bẹ sì ti ń dá yẹn láàmú, ń ṣe bí kọ́jẹ kọ́jẹ kọ́jẹ, èyí sì mọ̀ kí bẹ́ẹ̀ bá ṣe ń fún un lóúnjẹ sí lẹ́ ń kó bá làáfíà rẹ̀ sí, ẹ bá ṣe ń fún un lóúnjẹ sí ẹ̀ ń kó bá làáfíà, yóò sì mọ̀ ṣe bí kọ́jẹ ń dúró rà. Iná tọ̀ àmọ̀ ṣẹ́ oúnjẹ tẹ́ ẹ bá fún ní rásìkò òun, yùkọ́ wí ṣàwátà nàhímì, yóò tún di ọmọ burú sí ni, condition rẹ̀ ọmọ burú sí ni. Nítorí náà má fi ẹ̀ṣẹ̀ láéláé, má jẹ́ kẹ́mi rẹ̀ ó píríkì fún ọ pé ẹ̀ṣẹ̀ báyìí ló lè fi sọ́ọ̀bù ẹ̀ṣẹ̀ yìí, tó o bá fẹ́ ṣẹ̀ṣẹ̀ yìí mọ́, fẹlẹ́ replace ẹ̀, má dá lóhùn.
وراعيها.
Ó wá ní fasirifu àwa ha wà hadir antu waliyahu antu waliyaha inna lawa man tawalla yusimi aw yasimi.
إن الهوى من تولى يسمي أو يسمي فاصرف هواها.
Gbogbo ntọ́ bá rí i pé ẹ̀mí yẹn fẹ́, tó bá yẹ pé nafsu lawama lẹ̀mí rẹ̀, gbogbo ntọ́ bá rí i pé bá wọn ẹ̀mí náà tí tó bá fẹ́, isrif hawaha, gúnrí ìfẹ́ rẹ̀, gbogbo bí tó bá fẹ́ máa jẹ sí, gúnrí ẹ̀ kúrò ńbẹ̀.
وهذر أن توليها.
Ṣọ́ra kúrò níbi kọ́ ọ wá gbé ọ̀gá fún kó ju ìjánu rẹ̀ lẹ̀ bí ọmọdé, ọmọdé tá a fẹ́ tọ́, ọmọ tó kéré, ẹ̀mí rẹ̀ náà tírìtì ẹ̀ bí ọmọ toró díndín ẹ̀dá kan ní tí ń gbénu rẹ̀ tó lè rí sójú. Máa wá tírìtì ẹ̀ bí ọmọdé, ọmọ tó kéré tẹ́ fẹ́ ti torí wípé kọ́ mọ́ bá a lójú kòkòrò, kọ́ mọ́ bá a máa jalè ńléèwé, kọ́ mọ́ bá a máa wo tọwọ́ àwọn ẹgbẹ́ ẹ̀, ẹ̀ wá lẹ̀ fẹ́ máa fún un ní gbogbo tí máa ń béèrè. Tó bá béèrè owó ẹ fún ẹni tó lẹ̀ fẹ́ kó lójú kòkòrò, tó bá béèrè chocolate ẹ fún, tó bá béèrè toy ẹ fún, gbogbo tó bá ti béèrè lẹ́ máa fún. Ẹ padà kó bọ́mọ ọ̀hún náà ntẹ́ ẹ̀fẹ́ kó lójú kòkòrò, ẹ wá ń ti torí ẹ̀ fún ní gbogbo nǹkan, ẹ padà bọ́mọ jẹ́.
وهذر أن توليها. إن الهوى من تولى يسمي أو يسمي.
Ṣọ́ra fún kó o máa gbé dodo tí bá ń béèrè fún. Yóò sì mi àwọn inna lahawa, ìfẹ́ ẹnu ntẹ́mi bá ń lóun fẹ́, mo fẹ́, mo fẹ́, mo fẹ́, yusmi a máa di ẹ̀mí létí ni, aṣọ ẹ̀mí dẹni tí ò kí ẹ̀ mọ́, tí ò lè gbọ́ nǹkan kan mọ́.
أو يسمي.
Nípe ṣé ń fẹ́ nǹkan kan náà kò ní kí ẹ̀ táyé bá sọ pé kò sọ́nà ń bẹ́ẹ̀ kọ́ dáa, yóò ní ẹ̀sọ́ tara yín ni. Ẹ̀yìn àwọn àfọwọ́ àti ń sọ tí wọ́n ní ọjà rẹ kò ní gbọ́ mọ́, etí rẹ ti di. A ó yẹ̀ sí mi àbí kó kó àlébù bá kó kábùkù bá lọ́jọ́ alẹ́. Ìran kan nìyẹn nínú ẹ̀mí tá Nabi sallallahu alayhi wa sallam sọ nínú hadith tí Imam Qurtubi fi sínú tafsir rẹ̀, ó ní ma taquluna fi sahibikum.
وراعيها. سلم. النفس اللوامة.
Anabi sọ pé ma taquluna fi sahibikum, kí lẹ ní sọ sí èèyàn yín, ọ̀rẹ́ yín. In antum akramtumuhu, ọ̀rẹ́ yín tó yẹ sí pé tẹ́ ẹ bá ṣàpọ́nlé ẹ̀, tẹ́ ẹ bá tọ́jú ẹ̀ dáadáa, wa ta'amtumuhu, tẹ́ fún ní tí ń fẹ́ tó fẹ́ jẹ, Wa kasawtumuhu, tẹ́ fún nírú aṣọ tó fẹ́ wọ̀, afudọ̀ bikum ila sharri ghaya, yóò padà kó yín lu àtibọ̀tán burúkú ni. Wa in ahantumuhu, àmọ́ tẹ́ ẹ bá yẹ̀yẹ́ tẹ́ ẹ jọ lẹ́nu rárá, gbogbo tó bá lóun fẹ́ tẹ́ ẹ gúnrí mbẹ́. Wa araitumuhu, tẹ́ bọ́ sí òhò. Wa ajatumuhu, tẹ́ febi pa, afudọ̀ bikum ila khairi ghaya, yóò padà gún yín, yóò gúnlẹ̀ yín síbi tó dáa. Àwọn sàbí wa béèrè pé hadha sharru sahibin fil ard, ọ̀rẹ́ burúkú lélẹ́yìn o, ọ̀rẹ́ wo ní ń jẹ́ bẹ́ẹ̀? Anabi ní fawalladhi nafsi biyadihi, mo fẹ́ ní tẹ́mi mi ń bẹ lọ́wọ́ rẹ̀ búra, innaha lanufusukum, ẹ̀mí yín gẹ́gẹ́ ni mò ń pè lọ́rẹ̀ yín o, allati bayna junubikum, tí ń bẹ nínú gbáyà yín, tí ó yẹ sí pé bẹ́ẹ̀ bá pọ́n lé, tẹ́ ẹ bá bàbà rẹ̀, tọ́ ọ bá ń tọ́jú ẹ̀mí rẹ̀ pé àìjẹ́ ń jayé, ọdún mélòó náà lálò láyé tá a mọ̀ wẹ̀wé rin, ẹ̀jẹ̀ ń jayé ara mi, kí n jayé orí ara mi. Tọ́ bá ṣe ń tọ́jú ẹ̀mí nì sí ní ọmọ ẹ̀dí tọ́gì wọn lọ́wọ́ sí. Àmọ́ tọ́ bá enslave ẹ̀ tó dẹni tọ́ bá jájúmọ́ yọ ẹ̀rú ọba, o ti kápá rẹ̀ níbi tọ́ bá fẹ́ mú lọ ní ọ̀lọ́. Tọ́ bá ní kọ́ mọ̀ bọ̀ wá mọ́ṣáláṣí, yọ tẹ̀ pa síbẹ̀, kò ní í jáde toró bẹ̀rù rẹ̀. Àmọ́ nígbà tọ́ bá ti gbọ́gàá fún un, ntọ́ bá lóun fẹ́ náà ni dodo ntẹ́mi rẹ̀ bá fẹ́, ọmọ tọ́jú ẹ̀ ń dodo gbà, ọba àjẹ́ ẹ̀mí yẹn padà bàjẹ́. Láfi gbọdọ̀ mójútó ẹ̀mí. Ìran ẹ̀mí kẹta tí àwọn àfọmímọ̀ tún sọ pé àwọn rí tọ́lọ̀ ń sọ̀rọ̀ rẹ̀ nu Qur'an, òun ni anasul mulhama, ẹ̀mí tí Ọlọ́run sọ pé fàlẹ́
فألهمها فجورها وتقواها.
wa taqwaha Fa'alhamaha fujuraha
وتقواها.
Ẹ̀mí tá a fọ, tá a fi mọ̀ ẹ́, a fi nǹkan kan mọ̀ fujuraha. Tọ́ ọ bá fẹ́ ya wèrè, bó ló ṣe yá? Tọ́ ọ bá fẹ́ yẹ hànà, bó ló ti yá? Bó ọ bá fẹ́ ya aláìgbọrọ̀, bó ló ti yá? Wa taqwaha, tọ́ ọ bá sì fẹ́ ya olùbẹ̀rù Ọlọ́run, bó ló ti yá? Ẹ̀mí yẹn, ìmọ̀nà méjì ní bẹ́ńbẹ́, ìmọ̀nà àánú bẹ́ńbẹ́, ìmọ̀nà tọ́lọ́run bẹ́ńbẹ́. Yóò máa wá contemplate lérí dodo tó fẹ́ ṣe. Yóò máa control ti wúrẹ̀ ṣáájú, ó ti kúrò ní stage nafsul lawama, ẹ̀mí tí ń blame ara rẹ̀ tó fẹ́ túbá, ó ti bọ́ sí nafsul mulhama, tọ́nà pín sí méjì mọ́ lọ́wọ́, kí n bo ní kí n gbà ṣá, ọ̀nà àwọn ẹni eré ní kí n gbà ní àwọn ẹni ibi yìí náà, àwọn náà ń try, abẹ́ ẹ̀rí mọ́ ṣe ń lówó lọ́wọ́, abẹ́ ẹ̀rí mọ́ ṣe ń gbádùn ayé.
اللوامة.
Tí olúwẹ̀ náà bá join iṣẹ́ cyber crime yìí, bí àyàn bá ṣe díẹ̀, yàn padà mọ́ túbá. Ọ̀nà pín sí méjì lọ́wọ́ mọ́ lọ́wọ́, kò ní mọ tóun ó ṣe.
قد أفلح.
Ẹ̀mí ń bẹ tó yẹ sí pé yóò mọ fluctuate láàrin gbogbo position tá a sọ yìí ní lójoojúmọ́. Tó bá jí, ó lè jí ní àmàràbí sùúì láàárọ̀, tẹ́mi rẹ̀ ọmọ sọ fún kó yá ilé aṣẹ́wó yá, position tó gbà jí láàárọ̀ nù. Gbà tí ó bá fi dọ́wọ́ alẹ́, mi rẹ̀ lè wọnú múlámà tó ń náà wọn kẹ́yìn tí mo ṣe láàárọ̀ dá o, èsì ní ṣe bẹ́ẹ̀ mọ́, ó ti di làwámà lọ́wọ́ ọ̀sán. Gbà tí ó fi dọ́wọ́ rọ̀ lé, ó ti di múlámà, ó lè di mùtùmọ̀ náà gbà tí ó bá sùn lálẹ́, tí ó ṣàdúrà sùn kó Ọlọ́run forí tí mo ṣe láàárọ̀ jì mí. Ẹ̀mí lè mọ fluctuate láàrin gbogbo position yìí lójoojúmọ́ ní gbogbo àsìkò. Ọlọ́run wá ní fa'alhamaha fujuraha, àwa la jẹ́ kẹ́mi ọmọ fujuraha pàtẹ́kì wa àfọ̀nà méjèèjì mọ́ ọmọ ènìyàn èyí tó bá fẹ́ mú bẹ́ẹ̀. Àfọlóyin ní wàrà ìhà wàyí àfìlà àmàlẹ́sà ìmọ̀tún wàyí ní astahalati lè màrán àfàlà tùsímì wàyí ní astahalati
المرعى فلا
wàrà ìhà mójútẹ́mí rẹ̀ wàyí àfìlà àmàlẹ́sà torí gbogbo bíkíbi ní ọ̀fẹ́ máa lọ. Ẹ̀mí tí ń bá ń bẹ ní mùlàhámà lọ́wọ́ yóò fẹ́ tẹ́sítì eléyìí wò, yóò tún fẹ́ yẹ eléyìí náà wò. Torí wípé ẹ má gbàgbé àdìsí anabi sallallahu alaihi wasallam tí sàbí kan wá bá anabi tó ní ìzán lè fi zina, yọ̀ǹda fún mi, mo fẹ́ ṣe ṣìnà, yọ̀ǹda fún mi kí n ṣe ṣìnà. Ó wá bá anabi sallallahu alaihi wasallam bẹ́ẹ̀. Ṣé ẹ mọ̀ pé ó láyà? Àwọn sàbí tó wà ń bẹ̀ wọ́n pé ah, wọ́n dìde sí wọ́n fẹ́ mú anabi yẹn filẹ̀ filẹ̀ n tí ń ṣe ló sọ ọ́n. Position tẹ́mi rẹ̀ wà lọ́wọ́ ń gbà náà nù. Ṣé ẹ mọ̀ pé tẹ́mi rẹ̀ bá mú ṣìnà yẹn, tó bá jẹ́ àmàrà bí sùn, kò ní wulẹ̀ fi lọ anabi sallallahu alaihi wasallam. Àwọn ọmọ nàbí tí ó ti lọ sí ó ní ìdíkọ́ àgbà permission lọ́wọ́ ànábì kó tó ṣe. Kí ló gbé wá sọ́dọ̀ ànábì sallallahu alaihi wasallam? Lànábì tí wọ́n ti understand the nafsu yẹn, kí position tí nafsu yìí wà, kì í ṣariwo lẹ́ẹ̀fì bá a lò, kì í ṣe jáde mọ́ lẹ́ẹ̀fì bá a lò, ẹ̀ tún dákun tí ń ṣe ké ẹ̀mí rẹ̀ ń ṣe méní méjì, ìrántí ìyà tí ń bẹ ń bẹ, ó sì rántí adùn tí ń bẹ ń bẹ, kò wá mọ ibi tí ó gbà nínú méjèèjì. Lànàbì wá tètè dáwọ́ ọkàn rẹ̀ síbi tọ́ dáa.
Ànábì tètè yíwọ́ ọkàn yẹn síbi tó dáa pé ṣé yóò tẹ́ ọ lọ́rùn tó bá jẹ́ ìyá rẹ̀ ni wọ́n ń kì mọ́lẹ̀? Àwọn ní kò lè dùn mọ́ òun. Tó bá jábúrò rẹ̀ lóbìnrin, ẹ̀gbọ́n rẹ̀ lóbìnrin ni wọ́n ń kì mọ́lẹ̀ níbì kan tó kàn gbóyún wá lógìgì tẹ́ ẹ̀mẹ́ni tó fún un lóyún, ṣé yóò dùn mọ́wọ́ náà? Ní kò ní dùn mọ́ òun. Ànábì ní wọ́n náà má bá yẹ ẹnìkan sùn, wọ́n náà má bá àǹtí ẹnìkan sùn, má bá burú ẹnìkan sùn. Wọ́n ní sísá abẹ́ náà fi fàyè lẹ̀ in tó kórìíra jù láyé ìṣìnà. Ànábì yíwọ́ ọkàn náà síbo, ó yíwọ́ rẹ̀ síbi tó dáa, ó yíwọ́ rẹ̀ síbi oríire, nítorí ń bẹ láàrin méjì. Ó ní ra ìhámọ́ mójútẹ́mí rẹ̀ tó bá rí bẹ́ẹ̀, hiya fil a'mali sa'imatun, torí yóò fẹ́ máa rìn káàkiri ni, ibi tó dáa àti ibi tí ò dáa.
وإن هي استلت المرأة فلا تسمي.
Fala tusimi.
وإن هي استلت المرأة فلا تسمي.
Tó bá rí pé ó ti fẹ́ tẹra mọ́ bì kan, ó ti fẹ́ sọ ọ́ dadùn, fala tusimi, mọ́jọ jẹ débẹ̀ mọ́, torí ó ṣeé ṣe kó jẹ́wọ́ láti bẹ̀. Mójútó ẹ̀mí rẹ̀, jẹ́ ó máa wà nù kọ́ńpáùndì bí wọ́n náà ṣe máa ti àwọn ọmọ rẹ̀ mọ́ nù kọ́ńpáùndì tó ní fẹ́ kán máa rìn káàkiri lọ́dọ̀ ọmọ ará àdúgbò, nítorí òun bá ṣe ń tọ́ ọmọ tiwọn kán máa bá corrupt àwọn ọmọ rẹ̀, wọn ò fẹ́ kán máa rìn súnmọ́ lágbájá. Bẹ́ẹ̀ ni kó o máa ṣọ́ ẹ̀mí rẹ̀ náà, ń bo ní ó jẹ́ sí, ń bo ní ò ní jẹ́ sí. Ọlọ́run wa ní kọ́dé àfúláhà man zakkaha, ẹni bá fọ̀ ọmọ yóò jèrè. Ká tọ́jú ẹ̀mí, Ọlọ́run ní pàṣẹ bẹ́ẹ̀ nínú Kùránì o, ká gbọ́dọ̀ tọ́jú ẹ̀mí wa, tó rárá là ń tọ́jú ara lèmi rẹ̀ ń tọ́jú. A kíyèsí ń tà ń jẹ, a tún jẹ balanced diet, nítorí pé àlàáfíà wa jẹ wá lógún. Ẹ wo bá a ṣe mójútó ara tó, a wà lo cream, a para. Wọ́n lọ mọ iye tán ta cream tó ń lò, wọ́n lọ mọ iye tán ta ọṣẹ tó fi ń wẹ̀, wọ́n lọ mọ iye tán pa tán ta èyí tó tún fi àwọn scrub àbí kí wọ́n ṣe ń pè oríṣiríṣi bẹ́ẹ̀ tán fi ń pajú, tán fi ń pa oríṣiríṣi ara. Òdòtàfà kan ní yàrá àdìmọ́lì jísímì yín sókè.
يا خادم الجسم.
Kàmútẹ̀sí kọ́lì xidimati wàǹtàbírò hìlá bìlì jìsìmí ìsánú.
وأنت بالروح لا بالجسم إنسان، وأنت بالروح لا بالجسم إنسان.
Ya khadimal jismi.
يا خادم الجسم.
Mo pè wọ́n tó mójútó ara, tó ń tọ́jú ara, tọ́jú ara, tọ́jú ara, tọ́jú ara, ní pé mo ṣàfẹ́ look nice, ó fẹ́ wọṣọ tó dáa ju, gíní tó dáa ju, lazy tó dáa ju, gbogbo ọ̀ràn aṣọ tó dáa ju, àǹkárá, gbogbo ẹ̀ ló fẹ́ wọ̀. Ya khadimal jismi, mo pè wọ́n tó ń tọ́jú ara, tó o bá fẹ́ lọ tọ́ílẹ̀tì, gbogbo tọ́ílẹ̀tìrìsì rẹ, àfi kó o fọwọ́ méjì gbé báskẹ̀tì kínní lọ́tún, báskẹ̀tì kejì lósì, gbogbo ẹ̀ náà ara ló fẹ́ fi tọ́jú.
كم
Kámútẹ̀ sí kọ́ lè kéde wọn ti. Torí pé ó fẹ́ jẹ nǹkan rí, ó fẹ́ jẹ nǹkan sára ntí ó máa wọ̀ rẹ jáde tán lọ́bẹ̀ la wọ̀, nígbà ó fẹ́ jẹ ọbẹ̀ rẹ tẹ̀síkọ́ọ̀lì kídímọ́tì yìí lójú ọmọ ṣiṣẹ́ bú, pé kò lè róúnjẹ jẹ, kò lè rọ́mọ tọ́jú, kò lè ráya tọ́jú, lójú ọmọ ṣiṣẹ́ haramu, ó sórí ibú nítorí pé ó fẹ́ tọ́jú ara lásán.
وأنت بالروح لا
بالجسم إنسان وأنت بالروح لا.
بالجسم إنسان.
Rúhù rẹ gangan, spiriti rẹ, ẹ̀mí tí ń bẹ lọ́rùn rẹ, òun gangan ní ń jẹ́ èèyàn lára rẹ. Tán bá pe orúkọ rẹ ń pe Lukumanu, tán pè ọ́ ń pe Habiba, tán pè ọ́ ń pe Tawakalitu, ntí ń jókòó yẹn lára rẹ gangan ní rúhù rẹ, ẹ̀mí rẹ tó yẹ kó tọ́jú, ọ̀ tọ́jú ẹ̀.
لا بالجسم إنسان.
O mójútó, o ṣàánú ẹ̀mí rẹ. Oúnjẹ, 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 ìtọ́jú ara, mo fẹ́ gun mọ́tò, mo fẹ́ kọ́lé, mo fẹ́ gbélé tọ́da, Ọlọ́run ọ̀tá kò. Àmọ́ ẹ̀mí lọ bá tọ́jú, ẹ̀mí gẹ́ngẹ́ ní ń jẹ́wọ́ wá ń tàbẹ̀rọ̀ ìlà bìlẹ̀ jèsèmí ìsánú.
وأنت بالروح لا بالجسم إنسان.
وأنت بالروح لا
بالجسم إنسان.
Ọ̀jọ̀gbọ́n kan, àfàgbà nílẹ̀ Sudan tó ń pè ní Abdulrahim al-Burai, ó wá dá wa lẹ́kọ̀ọ́ wípé gbàtọ́lọ̀ ní kọ́dá fúláhà man zakkaha, ẹni bá ṣàfọ̀mọ́ ẹ̀mí rẹ̀ yóò jèrè, wa qad khaba man dassaha, ẹni tẹ́mi rẹ̀ bá yarí mọ́ lọ́wọ́ tó padà di tọ́ọ̀gì mọ́ ẹ lọ́wọ́, ó ṣàgbákòjú àlùkìyàmọ́ o. Tó ti wà nínú responsibility wa ká mójútó ẹ̀mí. Àfa wa fẹ́ nímọ̀ràn tó fẹ́ gbà wá lérí bó nìyẹn ṣe tọ́jú ẹ̀mí. Tó bá bá ẹ̀mí rẹ̀ ní amarabisu, tó bá ẹ̀mí rẹ̀ ní làwámà, àbọ̀ bá ẹ̀mí rẹ̀ ní mùlàmà, ó wá fẹ́ gbé kó gbéra fúyẹ́ kó máa lọ síbi tá à ń pè ní an-nafsul mutma'inna, ẹ̀mí rere, ẹ̀mí ìdùnnú, ẹ̀mí àwọn ẹni rere tí ó ríbi dé sí tó bá dijọ́ àlùkìyàmà.
Ó ní kí ló ṣe? Ó ní tọ́hìr jananaka jananaka bil.
طهر جناحك بال طهر جنانك بالأذكار ما فيك
Wazil biha kulla aibin kaminin.
كامن فيك.
Tọ́hìr jananaka, ọmọ ìyá mi, fọ ẹ̀mí rẹ mọ́.
بالأذكار ما فيك.
Díìlì pẹ̀lú ẹ̀mí rẹ, yanjú àléébù tí ń bẹnu ẹ̀mí rẹ, bil adhikari, pẹ̀lú àwọn zikiri.
ما فيك.
La ilaha illallah, subhanallah, walhamdulillah. Àwọn zikiri tá a fi yanjú pírọ́blẹ̀mù ẹ̀mí nù. Zikiri náà tún ní wáàsí tó ń gbọ́ yìí, ọgbọ́dọ̀ máa gbọ́rú ẹ̀ ní gbogbo ìgbà. Ẹ̀mí rẹ̀ ó máa ṣe ọ́ bíi pé ẹ ọ wà boring. Wáàsí tó bá jẹ́ wáàsí rẹ̀ yóò máa dàbí ìgbà pé wà boring, kò ní láwàdà nú, kò ní làǹbóyín nú, torí tí ń ṣe ọ́ gangan wọ́n máa sọ fún ọ. Ẹ̀mí rẹ̀ ó máa sọ fún ọ pé má dọ́ gbogbo wáàsí tó bá ti dá bẹ́ẹ̀. Gbogbo ilé ẹ̀kọ́ rẹ̀ tán bá ti ń kẹ́kọ̀ọ́ ẹ̀sìn, associate ara rẹ̀ mọ́ bẹ́ẹ̀.
بالأذكار ما فيك.
Fi azikaru, fi ìrántí Ọlọ́run ní ìgbàkúgbà ní wọ́n máa fi fọ ẹ̀mí ara rẹ̀ mọ́.
تزل بها كل عيب كامن فيك.
Gbogbo àléébù tí bá ń bẹ nú ẹ̀mí rẹ̀, ó rí i pé yóò máa jábọ́lẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan lẹ́yọ kọ̀ọ̀kan nígbà tí zikiri bá ti mọ́ ọ lára.
الذكر خير أنيس.
Ó nítorí zikiri òun ni olùbánájú tó lóore jù.
تستريح به.
Tó máa bánájú tínú rí ó sì máa dùn.
وهو الذي بكؤوس الحب يسقيك.
Yẹsìkíkà.
وهو الذي بكؤوس الحب يسقيك.
Azikiri ni ó máa fi ìmọ́lẹ̀ àti ìfẹ́ Ọlọ́run ọba sí ọlọ́kàn. Tó bá ti bẹ̀rẹ̀ zikiri ní gbogbo ìgbà, tó bá ti dún ní mọ́, kò ní rọrùn lọ́wọ́ bẹ̀rẹ̀. Àmọ́ tí n bá ti ń rọ̀ Ọlọ́run díẹ̀ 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 díẹ̀, ó máa rí pé ìfẹ́ Olúwa ti ń jòkó sí ọlọ́kàn. Ọ̀dọ̀ tí bàbá wa àfa ńlá dá wákà pé àzikiri ní ntù nínú, àzikiri ní ntù ní. Bàbá jàmọ̀lá tán, àóyàgbẹ́.
Àzikiri ní ntúnínú.
Bàbá jẹ́ ẹ̀bà tán, àóyàgbẹ́. Ntù nínú.
Àzikiri ní ntúnínú.
Bàbá ṣàzikiri àyèyàgbẹ́.
Àzikiri ní ntúnínú.
Bàbá ṣàzikiri àyèyàgbẹ́.
Àzikiri ní ntúnínú.
Naam, kí làáfà àbúrò àyín wá wí?
الذكر يجلو قلوبا بالهوى صدأت.
Àdìkìrù káràntì Ọlọ́run ní gbogbo ìgbà, yẹjìlú kùlú bá ń bìlà wá sọ́dà àti àwọn ọkàn tó bá ti dípẹ́ ta, tó bá ti dógùn pẹ̀lú fẹ́nu. Àwọn ọkàn tó bá ti mọ̀ pé ah, ọkàn tèmi burú, gbogbo ń tán sọ yìí rò pé yóò rọrùn fọkàn tèmi bọ̀rọ̀. Àdìkìrì ló lè dẹ́ sí i, òun ló lè bọ̀ fọ́ mọ́.
وخير داع إلى الرحمن داعيك.
Wa khairu da'in, àdìkìrì ni olùpèpè ìjánu rere, ila rahmani da'in kàtí ọmọ fà ó lọ sọ́dọ̀ ọba tí ń jẹ́ Rahman.
وشرطه العارف الشيخ الذي كملت.
Kódà nígbà míì ó lè wà nínú májẹ̀mú, nígbà míì ní kìí ṣe dodo rà, ó lè wà nínú májẹ̀mú yìí pé kọ́kàn rẹ tó lè dáa, kọ́kàn rẹ tó lè balance, ó nídìí àáfàá tó máa fẹ́ jọ ọkàn rẹ sùn. Onídìí onímọ̀ tó bẹ̀rù Ọlọ́run ní o, kìí ṣe àáfàá tó tún kọlù tí ó tún sọ ọkàn rẹ dé lérí ibú. Bọ́ bá gbọ́kàn, ó bá fẹ́ jọ ọkàn rẹ sùn, àáfàá mi nọ́ọ̀sù rẹ̀ àmàrà bí sùúì ni lẹ́vù títí ọkàn tiẹ̀ wà gan túbà ìfáà ló fi ju tiẹ̀ lọ. Ọ̀dọ́ rẹ̀ ló dé, òun ni ó sọ bó ṣe ṣẹ́fà fún ọ. Òun ní olóhùn fẹ́ mú ọ ìrìn àjò ayé kan, yọ padà sọ́dọ̀ tọ́ Ọlọ́run pátápátá. Orí ibú tí tó gbé dọ́dọ̀ àfa ààbọ̀ ni àfa yẹn ó sọ dodindi fún un, tọ́lá àfa yẹn ní kọ̀ǹténà orí ibú ńlẹ̀. Ẹ oníṣàrtù tó bá fẹ́ kí ìrántí Ọlọ́run ọba, ẹ̀kọ́ ẹ̀sìn, ìmọ́lẹ̀ ẹ̀sìn tó fẹ́ kó ṣàǹfààní lára rẹ̀, ṣàrtùhù májẹ̀mú ni pé àlàárífù.
شيخ الذي كملت.
Àlàárífù ẹni tọmọ Ọlọ́run, àṣeyìkù tó ti lé experience ní iṣẹ́ tí ń ṣe, alladhi kamulat akhlaqu.
أخلاقه وبنور الله يحييك.
Ẹni tí àwọn wa rẹ̀, ọ̀rọ̀ rẹ̀, ìṣesí rẹ̀, ìṣesí pípé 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 ni. Ẹni tó mọ̀ ipò dáa jù ọ́ lọ ló fẹjọ́ ọkàn rẹ̀ sùn, torí tọkàn bá yarí mọ́ ọ lọ́wọ́, gbogbo ń tà ń sọ yìí ó lè mọ́ work. Ọ wà ní láti mú ọ lọ ọ̀rọ̀ bá àti máa ra ọmọ tó bá lè dá tọ́ mú, tó mú un lọ sí boarding school, àbí tó lọ sínú ilé ìwé, tó lọ fẹjọ́ rẹ̀ sùn àwọn ọ̀gá kan pé ẹ bá mójútó, àbọ̀ lọ lé ké wọ́n lọ fà aláàfáà kan lọ bẹ́ẹ̀ lọ́kàn rẹ̀ náà lọ́ọ́ fà aláàfáà kan lọ́wọ́ tó bá mẹ́ kó lè dá mú mọ́. Wà binurillahi yuhyika, yọ yí ọ pẹ̀lú màrí Ọlọ́run náà.
أخي الذي صدقت في الحب نيته.
Áhìlẹ̀rí sọ̀dàkọ́tì bilhubbi niyyatuhu.
نيته.
Tó bá tún wá ń tún ẹ̀mí rẹ̀ ṣe, ó tún nídìí alábàáṣe, kò ṣeé dá ṣe. Ẹ̀mí a máa burú débi pé ó tún nídìí kó associate ẹ̀ máwọn tí o lè máa fẹ̀mí wọn mí, ó nídìí sọ́ọ̀bà tó dáa. Áhìlẹ̀rí Gbélé.
صدقت في الحب نيته لله لا لهوى نفس يؤاخيك.
Ẹni tí yóò máa tọ́ ọ sọ́nà nítorí Ọlọ́run nínú ọmọ ìyá, wá wọn. Tó bá jọmọ́ kó kúrò ládùúgbò kan bọ́ọ̀bù mi, àdúgbò àwọn amúgbó ló ń gbé, ẹ̀rù ń bà wọn pé tó bá continue láti máa gbé bí ṣòṣì rọ́lọ́n bá dọ̀rẹ́ báyìí. Associate ara rẹ máwọn ẹni rí ńlọ bí zikiri àṣepapọ̀ lọ́dọ̀ àwọn Sufi, nítorí pé àwọn ẹ̀mí kan bẹ tóun nìkan bá dájò kónkó wọn rántí Ọlọ́run ọba yóò sùn lọ. Ṣètánì ó gbẹ́mí rẹ̀, yóò wá gbé báyìí bí pàṣẹ wa gbó máa di ẹni ó gbẹ́mí rẹ̀ lọ. Gbà tí ó bá realize sí, ẹ̀mí yẹn ti wà nílé aṣẹ́wó, ẹ̀mí yẹn ti wà nílé ọtí, ó sì mú tẹ̀sùbá dání. Tóun náà mọ̀ pé ẹ̀mí yìí ti corrupt pátápátá. Ó ní ìdíkò associate ara rẹ̀ mọ́jẹ̀mọ́ kan tán jọ tẹ́ ọ máa gbọ́ ohùn wọn, ohùn wọn máa sọ fún ọkàn rẹ pé mójútó tó ń ṣe, mójútó tó ń ṣe, ìdí láìláìláì lọ́wà. Máa lọ sí dodo bí tí wọ́n bá ti ń ṣèrántí Ọlọ́run, máa lọ sí dodo bí tí wọ́n bá ti ń ṣe wáàsí. Ẹ̀hẹ́, onídìí sóhùbà.
جالس للخير.
Máa bá àwọn ẹni rẹ jòkó.
واستأثر مودة.
Wàstáfìr mawaddatahum.
واستأثر مودتهم.
Jẹ́ kó yẹ sí pé ìfẹ́ wọn ní ó jọba lọ́kàn rẹ̀ yàtọ̀ sí bí àwọn oní ìfẹ́ àwọn oníbọ́ọ̀lù, ìfẹ́ àwọn olóṣèlú. Àwọn ẹni rẹ ní ojú ó jòkó nínú ọkàn rẹ̀.
إن لم تجدهم فذكر الله يكفيك.
Tó o bá wá wo ìta, tó wọlé, tó rí àwọn ẹni rẹ mọ́, pé ẹni rẹ tí wọ́n láyé, tó rẹ́ni tó dùn ún bá jòkó mọ́, fa díkìrú láàyè kìfì ká díkìrì ti tó ọ.
فالصالحون إذا جالستهم نفعوا.
Fasalihuna idha jalastahum nafa'un. Àwọn ẹni rẹ tá a bá bá wọn jókòó, ó ṣàǹfààní lára wọn gbígbà pọ̀ bá ẹ jalisul khairi. Àwọn àtànàbì sọ pé ẹni tó bá jẹ́ ní ire, tẹ́ ẹ bá bá a jókòó, bí gbà pé ẹni tí ń ta pẹ̀fúmù nílẹ̀ bá jókòó. Tẹ́ ẹ bá lọ sí ṣọ́ọ̀pù ẹni tí ń ta tùràrí, tí ń ta pẹ̀fúmù, nígbà tó o bá máa kúrò ńbẹ̀, gbogbo ibi tó o bá dé, ayé ọmọ gbóòórùn tó dáa lára rẹ̀, nítorí o ti bẹ́ni tí ọ̀dà jókòó.
بين الورى وجليس السوء يؤذيك.
Àmọ́ jẹ́lí ṣùṣù yẹn ní bá jẹ́ níbi tó bá jẹ́ òun ló bá jókòó, yù ùzíkà yọ bá tiẹ̀ jẹ́.
ولا تريد زينة الدنيا وزخرفها.
Mọ́ wàá gbé e sọ́kàn. Tó o bá fẹ́ tún ẹ̀mí rẹ ṣe, tó o fẹ́ kúrò ní àmàrà bisúì, o fẹ́ kúrò ní làwàmà, o fẹ́ Kẹ́mi rẹ dẹ̀mí ẹni rí, látúrí dízì náà ta dùnìyà, yòròyòrò ayé lọ yọ kúrò lẹ́mìí. Nke asáfẹ́ gun mọ́tò ń tipa, afẹ́ kọ́lé ń tipa, afẹ́ wọ aṣọ wa jọ ọ́ lójú, yòròyòrò wa jọ ọ́ lójú. Ìkànnì àwọn bàbá wa, bàbá wa ẹlẹ́hàá náà ni, kọ́lọ́mbà wa kẹ́ wọn.
آمين.
Àwọn ni wọ́n máa gbálejò wọn ní practice kan gbà tán bẹ láyé. Táṣọ tán bá nílé bá ti wọ 10, wọn láwọn fẹ́ fọlé mọ́, torí wọ́n gba ìpàṣọ àwọn ò gbọ́dọ̀ kọjá mẹ́ta mẹ́rin. Wọ́n máa fẹnu yìí tó léyìn ṣe sàárà, nítorí kán lè bá ẹ̀mí wí ni wọ́n fi ń tírénì ẹ̀mí ni.
ولا تريد زينة
Látúrí dísí iná tà dùnìyà, tó bá fẹ́ Kẹ́mí rẹ̀ dẹ̀mí ẹni rẹ̀, ayé ò gbọ́dọ̀ jẹ, kò gbọ́dọ̀ jọba nínú ọkàn rẹ̀. Ó lè lówó lọ́wọ́, ó lè lówó lápò, ó lè ní lákàùntì, ó gbọ́dọ̀ ní nínú ọkàn, ó gbọ́dọ̀ gbówó sínú ọkàn. Wàzúkúrúfà, yòròyòrò ayé ò gbọ́dọ̀ ráyè nínú ọkàn rẹ̀.
فإنما هي من إحدى بلاويك.
Torí kan nínú àwọn àdánwò rẹ̀ lọ́jẹ́. Máa lọ bí ẹsẹ̀ kejì.
وعش إذا جادت الأيام مقتصدا.
Gbogbo ìgbà tí ish
عش إذا جادت الأيام مقتصدا.
ìdájẹ́ àdàtì Gbogbo ọjọ́ tọ́lọ́mbà wa kí ọ, tó fowó lé ọ lọ́wọ́, tó ń lówó lọ́wọ́, tó ń rí bá ti ṣe, ish mùkítẹ́sì dán, máa ṣẹ̀mí níwọ̀ntúnwọ̀nsì, má jẹ́ bùtùlù èèyàn, má jápá èèyàn.
واعلم بأن كثير المال يطغيك.
Wàhálà ń bẹ
واعلم بأن كثير المال يطغيك.
Yutigika.
يطغيك.
Lọ́mọ̀ wípé kẹfíra alimẹ́lì, bówó bá pọ̀ lápọ̀jù náà, owó tó ń sunkún rẹ̀ sunkún rẹ̀ ń bọ́ bá pọ̀ jù, tó bá padà dé, yutigika, ó lè sọ ọ́dọ̀ tó Ọlọ́run. Ọ̀dọ́ tó ní ara house tẹ́gìnà innal insana láyé tọ̀gà, ọmọ ènìyàn yóò di wèrè, yóò di tọ́gì, yóò dẹni tí ò gbọ́rọ̀ sọ́lọ́run lẹ́nu mọ́.
لا يطغى.
Ara house tẹ́gìnà, nígbà tó bá ti rí i pé òun kúkú ti ní, òun ò ní bùkátà sẹ́ sádùá, Yóò àwọn pé kí lòun fẹ́ lọ ṣe mọ́ṣáláṣí, ṣé ebi kan lòun ò ní pa òun, kí lòun ò ní òun wá láyé tó máa tọ́lé àfa kankan kiri máa lọ bẹ lọ́hùn.
Innal qana'ata kanzun la nafada lahu.
Tó o bá yáyọ ọkàn, kanzun, tó yó sínú ọkàn, kanzun, pẹpẹ ọ̀rọ̀ kan ní lánàá fàdàlà tí ò ní tán láéláé.
Alayka bil kanzi ba'da al-faqri yugnika.
Alayka bil kanzi, dúnímọ̀ pẹpẹ ọ̀rọ̀ náà, ba'dal
faqri yugnika.
Yóò sọ ọ́ dọlọ́rọ̀, kódà bó o lówó láyé, ọkàn rẹ yóò sì jẹ́ kan nínú àwọn ọkàn àwọn olówó tọrọ ọ̀rọ̀ ọ̀rọ̀ láti inú ọkàn wa.
La taghdabanna wala tajhal ala.
Nínú tá a fi tún ọkàn ṣe òun ni pé látẹ̀kùtọ̀ bá náà yé máa bínú jù, torí ìyà gbogbo àṣìṣe nìbínú. Tíyàn bá ti bínú, ó lè ṣìṣọ́ sọ́lọ́run, ó lè ṣìṣọ́ sẹ́nìyàn, ó lè ba ń tọ́ dáa jẹ́. Ẹ̀ṣẹ̀ tíyàn máa fara kín látara ìbínú kì í ṣe díẹ̀. Máa kíyèsí látẹ̀kùtọ̀ bá nà tó bá fẹ́ yọ ẹ̀mí rẹ kúrò nínú aburú, kọ́kọ́ lọ gbógun ti ìbínú náà.
Wala taj'al ala ahadin.
Sì má rí yàn fín, mọ́ dojú tí yàn, látẹ̀jẹ́ àlàálà àdìmọ́ wùwà ìmọ̀kan sáwọn ènìyàn.
Wa'al mawaddata fi khillin yu'akhika.
Gbogbo ẹni tí bá ń bá ọ ṣe tó jẹ́ ọmọlúàbí, ìrà àlùmọ̀ wá dátà mọ́ báwọn náà ṣe níbàṣe ọmọlúàbí, ẹni bá ṣe rí fún ọ, fìrè dá a padà fún bó ṣe lè tún ẹ̀mí rẹ ṣe nìyẹn.
Wala tushahin wala taghtab akhaka wada'.
Ẹni tó bá wá fẹ́ lẹ́mìí mutma'inna, an-nafsul mutma'inna là ń sọ̀rọ̀ rẹ̀ lọ́wọ́, ẹ̀mí rere tó balẹ̀ síbi ìmánì, ẹ̀mí rere tó balẹ̀ síwájú Ọlọ́run tí ò fẹ́ kúrò ńbẹ̀ mọ́, ẹ̀mí gidi nìyẹn. An-nafsul mutma'inna, tó bá fẹ́ bẹ́mi ara rẹ bẹ́ẹ̀.
La tushahin.
Mọ̀yàn dì mọ́ gbogbo ìjà tó bá dì mọ́ wọn pé kò ní parí, tètè lọ parí ẹ̀.
Wala taghtab akhaka wada'.
Àìwá sọ̀rọ̀ ẹ̀yìn, mọ bá àwọn èèyàn ló kọjá, máa sọ̀rọ̀ wọn láì da, ẹ̀mí rẹ ló ń kó bá, ọ̀ ń sọ ẹ̀mí rẹ di tọ́gì sí ni ẹ̀.
Namimatan afsadat silaha ahlika.
Má bá wọn dán wò, má bá wọn dán wò dá, má bá wọn dán wò láíláí náà mí má ta kọ́ máa wá ṣòfófó èèyàn lágbájọ́ ọ̀dà ládójú sun ẹnu rẹ̀ wọ́n ti ń gbọ́ nàmí má ta òfófó tó yẹ sí pé àfúsádà ti
Islaha ahlika.
Tí ó tó lè balẹ̀ jẹ́, tó lè bọ̀nà jẹ́, mọ́ jẹ́ àtẹnu rẹ̀ gbọ́.
Wala takun hasidan shakhsan ala ni'ami.
Ẹni tọ́lọ́run bá ṣoore fún lẹ́gbẹ̀ẹ́ rẹ, ọmọ ẹ̀yà mi, tó bá fẹ́ ní ọkàn mutma'inna, ọkàn tí ó wà níwájú Ọlọ́run ọba tí wọ́n náà nísinmi, tó gbádùn ayé, gbádùn ọ̀run.
La takun hasidan shakhsan ala ni'ami.
Ó gbọ́dọ̀ pẹ̀gàn. Wọ́n pẹ̀gàn ẹnìkankan lórí oore tọ́lọ́run bá ṣe fún wọn.
Salil ilaha alladhi a'tahu yu'tika.
Béèrè lọ́wọ́ Ọlọ́run ọba tó ṣoore ní fún kọ̀tán lọ́dọ̀ ẹ̀ ń pé oore tó ṣe fún lágbájé, èmi náà ń fẹ́rù ẹ̀, yóò ṣe fún ọ bẹ́ẹ̀.
Afshi salama.
Máa sálámà, máa jẹ́ kọ́là ó máa tọwọ́ rẹ̀ fọ́nká.
Walin fima taqulu wasum.
Wàlẹ́ ń wá máa sọ̀rọ̀ pẹ̀lẹ́pẹ̀lẹ́ pẹ̀lẹ́pẹ̀lẹ́, ọ̀rọ̀ jẹ́ ọmọ lára.
Fima taqulu.
Gbogbo àwọn tá a fi tírénì ẹ̀mí nù ó, gbogbo ntí jẹ́ Kẹ́mi yìí ó dẹ̀mí rere nù. Lẹ́n máa sọ̀rọ̀ pẹ̀lẹ́pẹ̀lẹ́ fi máa tẹ̀kúlù ní gbogbo ìgbà tán bá ní ọ wá sọ̀rọ̀.
Wasum.
Ẹ̀hẹ́n, máa gba àwẹ̀, àwẹ̀ náà àá fi tírénì ẹ̀mí. Ọba kan kó febi pa ẹ̀mí rẹ̀, febi pa á.
Wakul halalan wasalli fi dayajika.
Wakul halalan, máa wá jẹun àlàálì, máa bá wọn jẹ dọ̀tí. Ẹ̀mí tá a bá fẹ́ tún ṣe, àìtú fún un lóúnjẹ burúkú jẹ. Ẹ̀mí tó fẹ́ kó di tọ́lọ́hún, ó fẹ́ kó dẹ̀mí mímọ́, ó tún wá ń fún un lóúnjẹ burúkú jẹ. Torí gbogbo oúnjẹ tó bá ti jẹ́ haramu yóò máa kó bá spirituality rẹ̀ ni. Ẹ̀mí rẹ̀ yóò máa jìnnà sọ́lọ́hún ọba sí ni. Ọ̀ ṣàdúrà kò ní gbà. Tàbí pé mat'amuhu haramun, ntọ́ ń jẹ haramu ni, wa mashrabuhu haramun, gbogbo tó mu haramu ni, ọ̀jánu bí ọtí, ó sì ń ládùúgbò àrí ọgbà yóò ṣe gbà. Wọ́n gùn sí abilà haramu, owó haramu yẹn náà wọ́n fi tó ẹ dàgbà. Anna yustajabu lahu, ìmúra rẹ náà kì í ṣe ìmúra tọ́lọ́hún fẹ́, wà lọ́lọ́hún ọ̀gbàdúrà rẹ náà.
Wasalli fi
Dàyàjì kà tó bá ti wá di lóru, o ní láti máa jí máa kírun òru, ìní ó jẹ́ Kẹ́mi rẹ dẹ̀mí ẹni rẹ. Àfa àbúrà yín ó ní bí yẹn ti lè tírénì ẹ̀mí rẹ tí ó dẹ̀mí mutma'inna nù, ẹ̀mí tí ó jà nafsul mutma'inna, ẹ̀mí gidi tọ́lọ́wọ́n máa sọ fún pé ya ayyatuha nafsul mutma'inna irji'i ila rabbiki radiyatan mardiyya. Ìwọ ẹ̀mí tó jẹ́ ẹ̀mí mutma'inna, àpè ọ́ nígbà tó bá fẹ́ fayé lẹ̀. Irji'i ila rabbiki
radiyatan mardiyya.
Padà sọ́dọ̀ Ọlọ́run ọba rẹ̀ radiyatan, pẹ̀lú ìyọ́nú. Ìyẹn ni pé ànafsù tó tún kàn lẹ́yìn mutma'inna tó bá promote kúrò mbẹ́, Level tó tún máa promote lọ ní level radiya.
راضية.
An-nafsu radiya, ẹ̀mí tó yọ́nú sọ́lọ́hun. Níjọ́ tọ́lọ́hun bá mú wá, ó tẹ́ ẹ lọ́rùn. Níjọ́ tí ó bá tó nǹkan, ó tẹ́ ẹ lọ́rùn. Gbogbo àdánwò tó bá rí nídìí tọ́lọ́hun, yọ yọ́nú sí i.
راضية.
Radiya anillah, ẹ̀mí tó yọ́nú sọ́lọ́hun, ẹ̀mí tó yọ́nú sí, ẹ̀mí tó yọ́nú sí bọ́lọ́hun ti dá ètò Ọlọ́run lérí ẹ̀. Ọ yọ́nú sọ́lọ́hun tó bá ń bóra o, pé Ọlọ́run dá ọ léèyàn dúdú, kò tẹ́ Ọlọ́run, o rò pé dandan ni kó o pupa, ó wá ń lọ lo cream, ẹ̀mí rẹ̀ ò tí ì di rọ́díà, torí bọ́lọ́run ti dá ọ sí wọn tẹ́ Ọlọ́run. Àbọ̀ wàá rò pé kọ́ ọ máa lọ wá irun onírun máa àtàkì rẹ̀ mọ́ tiẹ̀.
راضية.
Àtà ló sọ fún ọ pé irun burúkú ni wọ́n ní láfíríkà bọ́n ti ní ló ní irun ẹwà lòun náà, tó fi wá rò pé ìwọ òun feel inferior, npò kéré sára ayé, àbí kó o fi irun onírun kúrun tiẹ̀. Ó dàbí pé bọ́lọ̀ ti dá ọtí Ọlọ́run, ẹ̀mí rẹ̀ kì í ṣe rọ́díà.
راضية لمشيئة الله.
Ẹni tó bá jẹ́ ẹ̀mí tó bá jẹ́ mi rọ́díà, gbogbo ètò tọ́lọ́run bá ṣe lérí rẹ̀ tẹ́ lọ́rùn, pé ó tẹ́ mi lọ́rùn bẹ́ẹ̀, mi ní tìtorí pé bọ́lọ̀ ti fẹ́ nì kò tẹ́ mi lọ́rùn kí n máa wá lọlé aláwo, kí n máa lọlé ológun, kí n máa wá rìn káàkiri, máa tójú bọlé, yọ yọnu sétò Ọlọ́run ọba. Ẹ̀mí tó bá jẹ́ mi rọ́díà, òfin tọ́lọ́run bá ṣe fún yọ tẹ́ lọ́rùn, kò ní máa ṣe Ìsìláàmù, máa kírun, máa gbàwẹ̀, máa rọ́jú gbà, àrọ́jú gbà kọ́. Ṣe é mọ̀ pé àgbo àmọ́ rọ́jú mu ni? Kò sẹ́ni tí nífẹ̀ẹ́ àgbo ń pé mo wá lọ́ọ̀fù àgbo, kò sẹ́ni tí nífẹ̀ẹ́ oògùn. Àmẹ́mí rẹ tí ó bá jẹ́ mi gidi tí ó kúrò ní mutma'inna, ó gbọ́dọ̀ di rọ́ọ̀dìyà, ó yọnu sí irun yẹn gẹ́gẹ́ ní ọmọ wọn jù, àwẹ̀ ní ọmọ wọn jù, bí kí Ramadan ó dé ní ọmọ ṣọ́, bí ó bá ti dé ìwọ ó tún kéré tí àwẹ̀ fúnra rẹ̀ ọmọ gbà tó. An-nafsu radiya ni ẹ̀mí rẹ̀ ọlọ́mọ ṣà fún wa nínú ẹ̀mí bẹ́ẹ̀.
ارجعي إلى ربك راضية مرضية.
Ẹ̀mí tó wá kàn lẹ́yìn an-nafsu radiya, òun ni an-nafsu mardiya, ẹ̀mí tí a yọ́nú sí. Nígbà tóun ti yọ́nú sọ́lọ́hun, á wà yọ́nú sóhun náà. Ẹ̀rí nǹkan, òun ti yọ́nú sí Ọlọ́hun, ẹ̀san rẹ̀ wá ní ká yọ́nú sóhun náà, torí ẹni bá yọ́nú sọ́lọ́hun lọ́lọ́run máa yọ́nú sí. Tó o bá létò Ọlọ́run ọ̀dọ́gba pẹ̀lú rẹ, tó ń kanra fẹjọ́ Ọlọ́run sùn káàkiri, tó ń yarí mọ́ Ọlọ́run lọ́wọ́, Ọlọ́run ò ní yọ́nú sí wọn náà. Ẹni bá yọ́nú sọ́lọ́run lọ́lọ́run ó yọ́nú sí. Ẹni bá dúró de tírẹ́nì ní tírẹ́nì máa dúró de. Ẹ bá dúró ní train station, tó bá tọ́ tí kò dé bọ̀rọ̀, tó wá sá lọ, ṣé tírẹ́nì ó dúró de wọn náà? Kò ní dúró de wọn náà. Ẹni tí ó bá ti yọ́nú sí tu Ọlọ́run, kí ìfẹ́ bọ́lọ́run ti ń ṣe pẹ̀lú mi, Ọlọ́run ní yọ́nú sóhun náà. Ẹ̀mí tí ó di màrdíyà, tí ó dé ipò tó ga jù, ipò yọ́nú, Ọlọ́run ṣáà yọ́nú sí wa. Ṣẹ́rí tọ́lọ́run bá ti yọ́nú sí yẹn, kò sí nǹkan kan mọ́, ipò tó ga jù náà nù. Ẹ̀mí tó bá ti ríìchì lẹ́vù yìí náà ni yọ́ọ́ máa wá jẹ́ kámílà, ànásù kámílà, ẹ̀mí tó pé tí ò lábà wọn. Àmọ́ ẹ̀mí tí ó dé bẹ́ẹ̀, ẹ̀mí tí ó dé bẹ́ẹ̀ yìí náà, wo dodo ń ta kà sẹ́yìn yìí, akabat, yóò kan ìṣòro, yóò kan wàhálà, yóò kan gbogbo ìdààmú yẹn kó tó dé bẹ́ẹ̀. Ní àwọn sàábé fi soríire pátápátá ńgbà tọ́lọ̀ ní laqad radiyallahu anil mu'minina idh yubayi'unaka tahta ash-shajara. Ọlọ́run ní a ti yọ́nú pátápátá sí gbogbo àwọn mùmíní tí wọ́n ń bá wọ Muhammadu gbé àdéhùn lábẹ́ igi lọ́jọ́sí. Wọ́n soríire pátápátá nítorí ibi tí gbogbo wa fẹ́ dé wọ́n déhùn. Ọlọ́run ṣe kánà kò yẹn fún wọn, wọ́n débẹ̀ lẹ́ẹ̀kan náà. Ẹ̀kọ́ wá sẹ́ni tó rí àrídájú sóhun ó débẹ̀ títí tó wọn fi kú, àfi ká dẹ̀ débẹ̀ ká lè rí yọ́nú Ọlọ́run bá ń jọ àkìyàmọ́. Ọlọ́run ṣàṣe ẹ̀mí tí ọmọ ìyọnu fún wa. Ibi tá a ti yà lọ, òun ni ibi tá a Nábì Yusuf alayhi salatu wa salam tó ti ní má ubarri'u nafsi.
Inna an-nafsa la'ammaratun bis-su'i.
Ó ní mi ò ní fọ ẹ̀mí mi mọ́ pé ẹ̀mí mi ẹ̀ ọ wá dáa ju gbogbo ẹ̀mí Kẹ́mi lọ, àbí iná ẹ̀ wa ma ubarri'u nafsi. Ẹjọ́ tí mo ní ẹ tún gbé jáde yìí kì í ṣe ń pé nítorí kí n lè fọra mi mọ́. Inna nafsa la'ammaratun bis-su'i, ẹ̀mí tá a dọ́mọ ènìyàn mọ́, òun lẹ̀mí tí ó mọ pa á láṣẹ aburú, tí ó mọ gbìyànjú kóun ó ti débi aburú. Àmẹ́ni Ọlọ́run bá ṣàánú, ẹ̀mí rẹ̀ ó kúrò ní àmàrà bìsú, yóò sún sókè, yóò sún sókè, yóò sún sókè títí tí ó fi dé màrdíyà. Ọlọ́run ṣàṣẹ bẹ́ẹ̀ fún wa.
Rabbi ghafurur rahim.
Tọrọ lọ ọba mi, ọba aláforíjìn ni, ọba aláàánú ni. A sáré kà á.
A'tuni bihi astakhlisu li nafsi.
Ìgbà tó bá gbọ́ gbogbo ọ̀rọ̀ tí Yusufu sọ, ó ní ẹ bá ń ké sí wá, ẹ bá ń ké sí ẹlẹ́ẹ̀kejì nu. Àsìkò tá a fi ń sọ̀rọ̀ ti pé ó ti lé, àmọ́ á tẹ̀síwájú. Ẹ bá fura láti bí ọ̀sẹ̀ 5, à ń kà á kọjá, à ń lò kọjá táìmù tá a promise, tóra ní pílánì nínú Rabiul Awwal. Kọlọmọṣà fún wa lẹ́mìí àtàláfíà.
Àmín.
Kó sì bò wá láṣìírí pé ká gbé prógámù mi jáde. A fẹ́ parí tẹ̀síìrì náà kó tó dìgbà náà.
A fẹ́ ṣe síra nàbàwíyà àti bí ọ̀sẹ̀ 5 láti ní pílánì náà, àbí ọ̀sẹ̀ bíi 6 láti wọ́n á ń sáré sí i tẹ́ bá fura díẹ̀díẹ̀ pé ká tètè parí tafsiri suratu Yusuf nítorí ká lè bẹ̀rẹ̀ síra nàbàwíyà tó bá di inú Rabiul Awwal. Rabiul Awwal àti Rabiul Thani la fẹ́ lò lérí ẹ̀. Àáfíkà alfiya àfa àgbà tí wọ́n ń pè ní Iraki, àwọn èèyàn ọmọ anabi sallallahu alayhi wa sallam. So àwa fẹ́ fi ṣe mọ́lì dífà anabi ojoojúmọ́ ta la anabi, àwa gbé láti bẹ̀rẹ̀, àmọ́ bá lọ bá lọ bá lọ títí tá a fi bá débi tí ó lápẹ̀rẹ̀. Ọlọ́mọṣà fún wa lẹ́mí àtàláfíà náà.
وقال الملك ائتوني به.
Ọba ní ẹ bá ń pè é wá, tí ò ní ibihi, ẹ bá ń pè Yusuf wá. Àpèwọ́ ẹlẹ́ẹ̀kejì ni ó ti kọ́kọ́ ránṣẹ́ pè é tẹ́lẹ̀ tó ní ẹ mú jáde lẹ́wọ̀n nígbà tó tú àlá. Ó ní ẹ bá ń pè é wá, astakhalisihu li nafsi. Ìpèwọ́ ẹlẹ́ẹ̀kejì, ìpèwọ́ àpọ́nlé ni, ìpèwọ́ atálákọ̀ọ́kọ́ lápọ́nlé nú, ẹ bá ń lọ mú wá ni. Àmọ́ nígbà tó kan ọ̀gángan yìí, torí bí Yusuf ṣe mọ́tò, ó rí ìmọ̀ lára ẹ̀ nígbà tó tú àlá, ó rí sùúrù lára ẹ̀ nígbà tí wọ́n tì í mọ́lé lérí àìmọ̀ṣẹ̀ àìmọ̀dí, àtúwá ní kó jáde lẹ́wọ̀n, ó tún wá sọ pé òun ò tí ì rẹ́dì, kìí ṣe pé kìí ṣe kánjúkánjú, pẹ̀lẹ́pẹ̀lẹ́ ni. Ó tún wá rí nàzáhà lára ẹ̀, ó rí mímọ́ lára ẹ̀ kí ó sàmọ́nà gẹ́ ẹ̀, kò tún fẹ́ kó orúkọ ọ̀gá wọn bàjẹ́, ń rojọ́ rojọ́ kò rojọ́ mọ́ ìyàwó ọ̀gá rẹ̀ lẹ́sẹ̀. Àwọn obìnrin yòókù ló ní ẹbí wọn kí ni tí ó ṣẹlẹ̀ ń jọ́ sí, kí ni ète tí wọ́n ń pa, kò sọ pé ẹbí ìyàwó ọ̀gá mi. Ó túbọ̀ ìyàwó ọ̀gá rẹ̀ láṣìírí, kódà bọ́n ṣe fara ní tó bọ́n ṣe tì í mọ́lé tó. À, mo fẹ́ mọrú ẹni yìí, astakhlisuhu li nafsi, ẹ lọ́ọ́ bá ń pè é wá, mo fẹ́ yàn án láàyò, mo fẹ́ kó bá mi ṣiṣẹ́.
فلما كلمه.
Ìgbà tí àwọn ẹ̀tọ́ba àbí ọba fúnra ẹ̀ tí ọba Yusufu sọ̀rọ̀.
قال إنك اليوم لدينا مكين أمين.
Ó wá sọ fún Yusufu pé innaka al-yawma, látẹ̀ní lọ Yusufu, ladaina makinun aminun, ó ti di ẹni àgbàláàyè, ó ti di pẹ́kípẹ́kí ọba, odólóyè ọba. Ọwọ́ abàbàrà Yusufu ó gbà láàyè, makinun, àgbà ọláyè, ní tó bá wọn ọmọ ṣe ń lu ìyá trust rẹ, àmín ń tora àmọ́ kí bá a ṣe gbàṣẹ lé Ọlọ́run pé ní tó bá wọn ọmọ ṣe òun ò ní ṣèṣekúṣe, onílàáká inú ọlámọ́nà ọláfaradà.
قال اجعلني على خزائن الأرض.
Ìní.
إني حفيظ عليم.
Kọ́lá jalni ala khaza'inil ardi. Yusuf wá béèrè wípé ij'alni ala khaza'inil ardi. Ọba Ọlọ́run fìfẹ́ rẹ̀ sọ́kàn ọba púpọ̀, ọba náà ọ nífẹ̀ẹ́ anabi Yusuf alayhi salatu wa salam. Ij'alni ala khaza'inil ard, mo ní tí mo fẹ́ tọrọ. Ó ní kí ló fẹ́ tọrọ? Ó ní mo fẹ́ kó o fi mí ṣe alámòjútó gbogbo resources ilẹ̀ yìí, khaza'inil ardi, gbogbo pẹpẹ ọrọ̀ ilẹ̀ yìí, ilẹ̀ Egypt yìí, mo fẹ́ kó o yàn mí lóye kí n máa mójútó. Tẹ́ ẹ bá gbàgbé, oyè yìí náà la pè lóyè ọ̀gá tó gba anabi Yusuf alayhi salatu wa salam sílé. Tá anabi Yusuf wọn á sọ pé kán rọ ọ̀gá àwọn lóyè ní àbíbò wọn á ní bẹ́ẹ̀ kọ́. Ní tó ṣẹlẹ̀ nínú ìtàn ni wípé ìgbà tí Yusuf ti padà dé, tí ọba ìlú tó ti rí àṣírí bọ́rọ̀ ṣe jẹ́ pé a kò ṣẹlẹ̀ sí tì í mọ́lé fáìmọye ọdún yìí, alábòsí ni. Ó wá yọ ọkùnrin òun lóyè, ó yọ ọkùnrin tó jẹ́ ọ̀gá anabi Yusuf alayhi salatu wa salam tá anabi Yusuf gbélé rẹ̀, ó yọ lóyè. Nígbà tó yá ní kò pẹ́ náà lòun náà ṣaláìsí ni Yusuf wá béèrè pé ij'alni ala khaza'inil ard, bẹ́ẹ̀ ṣe maintain resources ìlú yìí tá a sọ pé ọdún 7 kan ń bọ̀ tẹ́bi ó fi pa gbogbo aráàlú yìí, ó ṣe pàtàkì, ẹ jẹ́ ń bá yín mójútó. Inni hafizun alim, alimu mo máa ń pẹ́ torí mo ti gbé ọ̀dẹ̀dẹ̀ ẹni tí mójútó tẹ́lẹ̀ rí, hafizun mo dẹ̀ lámàá náà mo lè bá yín mójútó. Ni anabi Yusuf alayhi salatu wa salam fi béèrè position yẹn. Ó wá di fàǹfà láwùjọ àwọn aláfa kò ń jọ́ tọ́ ká béèrè ipò. Tọ́lá anabi sallallahu alayhi wa sallam sọ̀rọ̀ kan tó clear ládìsí tọ́lá láàfíà ẹ, ó ní lates alil imarata, má béèrè oyè, má jàsóyè. Ẹ hàn pé ọ̀n jàsọ́lá, má jàsọ́lá, má jàsóyè. Fàáyín ọ̀tí taha àmàsálà, fàáyín ọ̀tí taha àmàsálà, tán bá fún ọ nígbà tó jà fún, tó béèrè fún, tán bá padà fi ọjọ́ yìí ọ̀hún, wùkìlìtà ilayha, ọlọ́wọ́n dáadáa o, kò ní lọ́wọ́, kò ní bọ́ ṣe. Sẹ́dá sẹ́nìkan lè darí ìlú tó tí ó bá rí kun lọ́wọ́ Ọlọ́run, ọ padà ṣàṣetì ń bẹ̀. Gbogbo oyè àtòyè jọ oyè àdúgbò nǹkan, mo fẹ́ jẹ mọ́gàájí, mo fẹ́ jẹ olórí ẹbí, ọwá ń jà sí jà sí jà sí, mo fẹ́ jẹ chairman nínú ẹgbẹ́.
Má jà fún wàá náà tí tàhá tán bá fún ọ àmọ̀sí àlà tó ẹ́ pé wọ́n lọ jà fún débẹ̀, wukilta ilayha, Ọlọ́run dáadáa o. Àmọ́ wàá náà tí tàhá àǹgẹ́rì mas'ala, tá a bá padà gbóyè yẹn fún ọ tí èdè ṣe wọ́n lọ tọrọ ẹ̀, tí èsì wọ́n lọ béèrè jẹ́jẹ́ rẹ lọ ń lọ tí wọ́n wá fòye lọ ọ̀hún ta alayha, Ọlọ́run ràn lọ́wọ́ lérí ẹ̀, yọ̀bọ̀ ṣe yọ̀bọ̀ gbẹ́rù náà. Àdìsí clear pé a gbọ́dọ̀ béèrè òye. Èyí ṣe tá Ànábì Yusuf alayhi salatu wa salam wá béèrè òye tí ìbéèrè òye bá jẹ́ nǹkan tí ò dáa. Wọ́n ní bẹ́ẹ̀ ni a lè béèrè òye láwọn àkókò kan tírú tó ṣànábì Yusuf alayhi salatu wa salam bá ṣe wá, tírú position tí ìlú wà, irú condition tí gbogbo ìlú wà lásìkò Ànábì Yusuf yẹn, tí condition ìlú bá wà bẹ́ẹ̀, condition àdúgbò wà bẹ́ẹ̀, condition jọ rẹ àbí community yín wà bẹ́ẹ̀, ìwọ náà lè tọrọ òye. Torí Ànábì Yusuf alayhi salatu wa salam ó ti rí wípé ebi ń bọ̀ wá nílùú yìí lọ́dún 7 gẹ́gẹ́ bí àlá tó bá lá. Ọdún 7 ebi ṣáájú ọdún 7 ebi yẹn, ọdún 7 kan ṣáájú tá a fi ro nǹkan oko kójọ dáadáa, tá a bá manage it properly, ebi ọ̀pọ̀ àwọn èèyàn, àwọn èèyàn ó kú. Ọdún 7 ebi, ọdún 7 kìí ṣe jọ́ kan, kìí ṣe jọ́ méjì, àwọn èèyàn ó kú. Àwọn èèyàn yìí náà ló fẹ́ jíṣẹ́ fún kẹ́kẹ́ gba Ìsìlámù, ṣé wọ́n bá ti kú wọ́n gba Ìsìlámù? So ní masọ́lẹ́hù dùnìyàwíyà, bó la ṣe tún ayé ṣe níṣe máa wà ní responsibility àwọn ànábì Ọlọ́run. Kì í ṣe bá ṣe rálkìyàmọ̀ ṣe nìkan àbí bá ti wà àlìjánnà nìkan. Wọ́n pàṣẹ báyé yín ó ṣe dáa, wọ́n sì máa fọ̀nà àlìkìyàmọ̀ náà mọ̀ yín, nítorí pé táyé yín bù tí ó bá sun wọn yóò affect àlìkìyàmọ̀ yín. Nígbà táwọn èèyàn bá ń jalè, tí corruption bá pọ̀ nílùú, tí poverty bá ti dé, òun àti corruption jọ máa ń rìn ni. Poverty àti corruption wọ́n jọ máa ń fara wọn tẹ̀tẹ̀ káàkiri ni. Gbogbo ìlú tẹ́ bá ti rí poverty lágbàáyé, ẹ̀ bá corruption bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ dé India, tẹ́ bá ní problem wo lẹ ní, ọmọ India sọ wípé corruption, pé poverty bẹ́ẹ̀ náà. Bẹ́ẹ̀ ní Pakistan, bẹ́ẹ̀ ní Nàìjíríà, bẹ́ẹ̀ lọ́pọ̀lọpọ̀ ìlú tí ò lówó lọ lágbàáyé, ní Yaman náà, nítorí wípé wọ́n jọ bára wọn rìn ní. Tẹ́ ẹ bá ti gba ebi láàyè, tó bá ti sọ̀kalẹ̀, 419 ó bẹ̀rẹ̀, àwọn scammers ó bẹ̀rẹ̀ ìṣẹ̀lẹ̀ kan náà. Corruption dẹ̀ ní kẹ́ tó padà rí gbógun tì fún gbógun tì láàrin ìjọ kan, ó ṣòro kákúrò ńlẹ̀. Gbogbo yẹn la Nabi Yusuf alayhi salatu wa salam ló ti fọ̀ sí lójú ó béèrè fún pé ẹ ìjà ní ala khazainil ardi, tẹ́ ẹ bá ní request mi pọ̀ jù, ẹ jẹ́ máa bá yín mójútó gbogbo revenue ìlú yìí, gbogbo economy ìlú yìí, gbogbo resources ìlú yìí. Ẹ ní hafizun alim, mọ́ mọ́ ń pẹ́ mọ̀dẹ̀lámọ́ náà. Méjì náà ni méjì tá a fi yẹn yẹn ń ṣẹ́nu gbogbo ẹni tó bá fẹ́ employ èèyàn láyé. Ọlámọ́ náà nìkan kọ́ sọmọ iṣẹ́ tó fẹ́ bẹ́ẹ̀. Àwọn ọlámọ́ náà kì í jẹ kì í jẹ gúdú, kì í jẹra bẹ́ẹ̀ kọ́ wa mọṣẹ́ ọ padà kábàámọ̀ bẹ́ẹ̀ náà ni. Àbọ̀ mọṣẹ́, ó expert gidi, talent ń bẹ lára ẹ̀, àmọ́ kò ṣe, kò wá trustworthy, kò ṣe trust ẹ̀ nílé employer. Méjì wọn náà ni. Níjọ́ tí wọ́n fẹ́ mú Ànábì Musa alayhi salatu wasalam tán fẹ́ gbà òun náà ṣiṣẹ́, kí lárábìnrin òun sọ, ọmọ bàbá tó ní kán lọ pa Ànábì Musa wá, ó sọ yìí pé yá àbá ti stàjírù bàbá mi, ẹ gbà á ṣiṣẹ́, inna khaira man istajarta, ó ní alqawiyyu al-amin, ẹni tẹ́ ẹ lè gbà ṣiṣẹ́ tí ó lóore tẹ́ ẹ ní kábàámọ̀ náà lẹni tó ní tálẹ́ǹtì tẹ́ ẹ fẹ́ gẹ́gẹ́, al-amin tó dẹ̀ lóòótọ́. Méjì wọn náà ni wọ́n fi máa gbà yẹn ṣiṣẹ́. Yusuf wa ń sọ pé ẹ gbà mí ṣiṣẹ́, mọ́ mọ́ ń pẹ́ ẹ̀ẹ́dẹ̀ ní kábàámọ̀. Wọ́n ní nítorí wípé tó bá gbogbo ìgbà tó bá ti rí i pé position tí ó vacant yìí, táyè yìí sílẹ̀ yìí, tó o bá ti apply fún pé ẹ jẹ́ ń ṣe, àwọn tí ó bá jẹ́ ni wọ́n bọ́ bẹ́ẹ̀. Tẹ́ni tí ó corrupt bá bọ́ bẹ́ẹ̀, yóò febi pàlú. Wọ́n ní o tètè jà fún Islam ò ní ọmọ béèrè irú oyè bẹ́ẹ̀. Àdìsá nàbì sàlámù sọ wípé má béèrè fóyè, ń dá lérí wípé táwọn tó bá lè ṣe bá pọ̀ jàǹtìrẹrẹ, àkílẹ̀ tó fẹ́ máa lọ wàá mọ́yà tó fẹ́ máa lọ béèrè fún, tó bá ti ń béèrè fún, ṣèṣe pọ̀ láníyàn àti jẹgúdú jẹrá ń bẹ̀. Àmọ́ bá jẹ́ sí pé oríra rẹ ní pé mo lè ṣe kinní yìí, tí n bá dẹ̀ tètè gbà á, àwọn tí ò lè ṣe ni wọ́n bọ́ síbẹ̀, àwọn tí ó bàjẹ́ ni ó bọ́ síbẹ̀, àwọn tí ó kówó òlú jẹ ni ó bọ́ síbẹ̀. Tó bá rò pé o lè lámọ̀ọ́nà rú ẹ̀, ọ̀dẹ̀ mọ́ ṣe bọ́ bẹ́ẹ̀ kan tó káwọn tọ̀hún tó occupy ẹ̀. Ní òfin sábúrú kí mùsùlùmí náà ronú kó wọn jẹ oyè ìlú, pé mo fẹ́ contest, èmi náà fẹ́ di ipò báyìí ká lè tún lù ṣe. Nígbà tó dádúgbò kan tó ló fẹ́ ṣe bọ́ ò síbẹ̀, wọ́n gbọ́ láyé o ṣe. Ìgbà tó yá, o tún ní philanthropist níwọ ọjà láàánú, o tún wá ní afẹ́ faná sádùúgbò yìí, solar ní gbogbo ayé ń lò nísìnyí, ayé tí ń kúrò níbi ẹ àlò epo, àlò nǹkan kan ń ba environment jẹ́, mo fẹ́ ṣe solar sádùúgbò yìí.
Kí gbogbo kálukú ọmọ benefit ń bẹ. Wọ́n lò ní the approval látọ̀dọ̀ ìjọba, or apply sí relevant authority. Wọ́n sọ fún wọn pé lọ́ọ́ mọ iye kan báyìí wá. Ó ní, "For what?" Wọ́n ṣẹ̀ṣẹ̀ darí ìlú òyìnbó ni. Ó ní, "For what? Mo fẹ́ tún lu ṣe ni, ẹ tún ní lọ mọ́ owó kíni." Àwọn ní bó ṣe ń wọ́ọ̀kì níbí nìyẹn o. Ẹ ọmọ sẹ́ńgì díẹ̀ wá níbẹ̀ yẹn ló ti ronú pé ìwọ náà nídìí àti one position yìí, nítorí wípé ìlú òdùn tún ṣe mọ́ ti fẹ́ di ọ lọ́wọ́ múnú. Ìní hafizun alim bá nàbì mu Yusuf alayhi salatu wa salam náà ṣe rò pé láti lè rí ìlú ìtúnṣe, àfi ká bọ́ sí political power, ká gbàgbára. Kò sábúrú tá a bá béèrè fún irú bẹ́ẹ̀ lọ́dọ̀ àwọn onímọ̀, wallahu alam. Nǹkan míì tí wọ́n tún béèrè ń bí mọ́jà kanjú òun ni pé wọ́n ní èyí ṣe tá nàbí Yusuf alayhi salatu wa salam wá yin rẹ̀ ní hafizun alim, mọ̀ mọ́ mo sì lámọ̀ náà sọ tọ́kì yẹn mọ́ yin rẹ̀ àbẹ́ ẹ̀gbọ́n nǹkan sọ tọ́kì yẹn mọ́ yin rẹ̀.
Hayyakumullah. Ní hafizun alim.
Àwọn mímọ̀ wa ní bẹ́ẹ̀ ni ṣẹ́rí yìí tá nàbí Yusuf alayhi salatu wa salam ṣe yìí náà, a lè ṣe é, a lè yinra wa níwọ̀nba bẹ́ẹ̀, kìí ṣe àníyàn ẹ̀yìn àbáníyàn fàárí.
Wassalam.
Ẹni tó ní wọn fóun ṣe, àwọn tọ̀hún nídìí láti mọ̀ sọ́mọṣẹ́ tí á fohùn àbí ọmọ so ní láti lè convince wọn pọ̀ ọmọ sí ọ̀hún níwọ náà ló fi ní láti yinra rẹ̀ ń bí CV. Wọn ní ọkọ CV pé mú CV wá wá wáṣẹ́ wá kọ síbẹ̀ pé tó ẹrú Ọlọ́run ni mí o, ẹ tẹ̀sí ní iṣẹ́ tẹ ní wá ṣe tó à ń kọ́ díẹ̀díẹ̀ náà ní o.
Lillahi kamal.
Ẹ lílá kàmọ́ Ọlọ́run nìkan ló ní pípé o. Ọwọ́ akọ síbi CV rẹ̀, wọ́n mọ̀ ẹ̀kọ́ Ọlọ́run ló ní pípé tòótọ́, bẹ̀tì ó kò sẹ́ni tó employ rẹ̀, kò sẹ́ni, torí o ti bà confidence yẹn jẹ́, ẹ̀mí wọn ò balẹ̀ ṣó lè deliver iṣẹ́, ṣó lè discharge responsibility tó ní wọn á gbélé ọ lọ́wọ́. Ọwọ́ ń bí CV rẹ̀, gbogbo èèyàn máa ń yin rẹ̀ ń bí CV ni. Ọ bàbàrà rẹ̀ ń bẹ̀ náà ni ó kọjá pé ẹ fáàrí kódà ká máa ṣe fáàrí, á kọ́ síbẹ̀ kí mo ṣe tí mo mọ̀ ní, mo kọ́ nǹkan báyìí, mo gba certificate báyìí, eléyìí yé mi sí, eléyìí yé mi sí, eléyìí yé mi sí. Ọkọ̀ dáadáa síbẹ̀ nítorí ibi tó fẹ́ dé ni, kì í ṣe pé fáàrí ló bá débẹ̀. Lànàbì fi ní àná sayyidu wàládì ádámà wàlà fàkàr, èmi la ṣáájú gbogbo ọmọ ànábì ádámà, fáàrí kọ́, bó ṣe jẹ́ ni mo sọ yẹn. So irú ẹ̀ lànàbì Yusuf alayhi salatu wa salam náà ṣe bí, kì í ṣe ń kó fi yín rẹ̀ ń pé wala tuzakku anfusakum, tọ́lọ̀ ní ẹ mọ́ fọra yín mọ́.
Wassalam.
Ìyẹn kọ́. Òun try láti convince wọn ni pé ẹ bá gbéṣẹ́ ilé mi lọ́wọ́, màá rí i ṣe, inni hafizun alim náà.
وكذلك مكنا ليوسف في الأرض.
Ọlọ́run ní báyìí la wá gba Yusufu láàyè lérílẹ̀.
يتبوأ منها حيث يشاء.
Yusufu àyè gbà á lérílẹ̀ láti lò síbi ọba wọn nílùú Egypt láti pàṣẹ.
نصيب برحمتنا من نشاء.
Kò sẹ́ni tá a lè kẹ́, kò sẹ́ni tá a lè ṣàánú, kò sẹ́ni tá a lè gbéga.
ولا نضيع أجر المحسنين.
Gbogbo ẹni bá ṣe dáadáa, Ọlọ́run la ní rá dáadáa wọn láre.
ولأجر الآخرة خير للذين آمنوا
Ládàá kìámọ̀ tó wá ju gbogbo ẹ̀ lọ, òun ló lóore jù fún gbogbo ẹni bá nígbàgbọ́ òdodo ọ̀háká
وكانوا يتقون.
àtàwọn tó bá bẹ̀rù Ọlọ́run.
وجاء إخوة يوسف فدخلوا عليه فعرفهم وهم له منكرون.
Ìhì fàárọ̀fà wọn lahum. Bẹ́ẹ̀ la sọ̀rọ̀ Yusufu àgbáláyè nílùú Egypt, ó dolóyè ọba. Wọn á ní bó ní ìtàn ọ̀gá rẹ̀ ṣe padà parí. Wọ́n ní wọ́n yọ lóyè, ó padà kú. Ìyẹn ọ̀gá tí Yusufu gbọ́ dẹ̀dẹ̀ rẹ̀. Ìyàwó ọ̀gá wa ń kọ́, kí ló padà ṣẹlẹ̀? Àwọn kan ní bẹ́ẹ̀ ni Yusufu náà ló padà wá sọkọ fún un nígbà tọkọ rẹ̀ ti kú. Yusufu ló padà wá fẹ́ màdámù ọjọ́ sí òun. Kùránì ò sí léyìn o, àmọ́ tàn gbé wá pé Yusufu náà ló padà fi ṣáya. Àmọ́ nígbà tí Yusufu fẹ́, Allahu Akbar, ṣẹ̀hún kí láti bẹ̀rẹ̀ sítórì, ojú ó sì náà dúdú ó mọ̀ fi wò, ojú aṣẹ́wó dúdú ó mọ̀ fi wò.
Allahu akbar.
Yusufu wọn á retí kó wà very romantic, ẹni tó fẹ́ràn òun débi tó ṣe lọ́jọ́ sí òun. Ah, nígbà tó ti wá l'opportunity báyìí, tóun ti sọ ọ́ dìyàwó báyìí, ẹ̀gbọ́n yóò ta tán sóhun lọ́rùn pátápátá ni. Wọ́n ní ìfẹ́ yàn wá tó nǹkan. Yusuf wọn á wọ́ndà pé kí láà ṣẹlẹ̀. Ó ní bó ṣe ṣe lọ́jọ́ sí. Ó ní bẹ́ẹ̀ ni òun ò tí ì mọ Ọlọ́run nígbà náà, toró ti gba Islam. Òun ì mọ Ọlọ́run nígbà náà, àmọ́ nígbà tóun ti mọ Ọlọ́run, tóun ti bẹ́ni tó rẹwà jù ọ́ lọ pàdé, ìfẹ́ rẹ̀ ti lágbára lẹ́mìí òun, kò jóun orí tiẹ̀ rò mọ́. Ìfẹ́ Ọlọ́run ọba padà jọba lọ́kàn arábìnrin náà tán ń pè ní Zuleika, débi tí ò wá rí ìfẹ́ Yusufu sí nǹkan kan mọ́, torí ìfẹ́ ò lè dọ́gba méjì lọ́kàn, ìkan ní ojú kan lọ. Tífẹ́ Ọlọ́run bá ráyè lọ́kàn rẹ̀, Yóò gbogbo tó kù tó bì lọ́wọ́ Ọlọ́run pátápátá nífẹ̀ẹ́ wọn kéré lọ́kàn rẹ̀, ìfẹ́ ayé kéré, ìfẹ́ owó kéré. Ìgbà tárábìnrin náà ti bá ẹwà tó bẹ ju ẹwà Yusufu lọ pàdé, ìyẹn ẹwọ Ọlọ́run Ọba, ìfẹ́ Ọlọ́run Ọba, ìkẹ́ Ọlọ́run Ọba, ẹ kò jẹ́ kí Yusufu ọjà mọ̀ kankan mọ́ lójú ẹ̀. Ọkàn wàá fẹ́ ṣá pé tọ́ àṣà ní ba lélẹ̀. Ìgbà tí Yusufu ó tún wá súnmọ́ wọn, á ní Yusufu wá bá a ní ẹni tí wọn ò tí ì jábàlẹ̀ rẹ̀. Yusufu wá bá àbálẹ̀ ní ara rẹ̀. Wọ́n ya Yusufu lẹ́nu, ó lóun yìí ṣaṣẹ́wò, Ọlọ́run kàn fẹ́ wà rẹ̀ dààmú láàmú ní àsìkò wọn. Ẹlẹ́ẹ̀kejì ni pé ọkọ tí ń jọkọ mi ń gbà náà kò lè súnmọ́bìnrin, èmi sì jóbìnrin tọrẹ wà, mo ti lu ọdún mélòó kan lọ́dẹ̀dẹ̀ rẹ̀ ni ara ń dà mí láàmú, ntọ́fà ń tọ́ṣẹlẹ̀ nù. Ìyẹn Zuleika, wọ́n ní bó ṣe dìyàwó Ànábì Yusuf alayhi salatu wasalam. Ìgbà wa rè gbé ìgbà rè gbè lẹ́yìn ọdún 7 tí wọ́n fi ṣe wàhálà, fi kó oúnjẹ jọ, tí wọ́n fi gbìn nǹkan ọ̀gbìn, tí wọ́n fi ṣe wàhálà, wọ́n kó nǹkan ọ̀gbìn, wọ́n gbìn ọ̀pọ̀. Ìgbà tọ́dún tẹ́bi ó sọ̀kalẹ̀ wá bẹ̀rẹ̀ sí ní sọ̀kalẹ̀. Wàjá ikhwatu Yusufa. Àwọn ọmọ ìyá Yusufu tẹ́ ẹ̀ bá gbàgbé tí wọ́n sọ sí kànga lọ́jọ́ sí, já wọ́n wá wá. Fàdàkàlù alayhi, wọ́n wọlé tọ̀. Fàhán rafahum, ó mọ̀ wọ́n gbà tí wọ́n wọlé. Fàhùn làwọn munkirun, àwọn ọ̀dà àmọ̀ torí kékeré ló wà níjọ́ tí wọ́n jù sí kànga, kì í nírun gbọ̀n. Ó ti dàgbà, ọdún ti pẹ́ síra wọn, ó ti di géńdé, ó ti nírun gbọ̀n. Wọn mọ̀ pé Yusufu ni. Àwọn wá láti ilẹ̀ Káníánù yẹn wá sí Egypt, wọ́n fẹ́ wá ra oúnjẹ torí oúnjẹ tí wọ́n ní gbogbo agbègbè yẹn kò sóúnjẹ mọ́. Ntí àlátọ́ba lá ń pé kò ní sóúnjẹ mọ́, gbogbo ilẹ̀ ọ̀gbẹ, àlá yẹn ti bẹ̀rẹ̀ sí ní ṣẹ. Làwọn wá dúró pé ní ilẹ̀ Egypt o, wọ́n ní wọ́n sì lóúnjẹ ńbẹ̀ tí wọ́n tọ́jú pamọ́. Ẹni tí ń sì ń ṣalámójútó ètò oúnjẹ ńbẹ̀, wọ́n lọ́kùnrin dáadáa ní àwọn ọmọ ipá burú àwọn ni, ẹjẹ́ àtọ̀ lọ ká lọ ra oúnjẹ lọ́dọ̀ rẹ̀. Wọ́n wá wá láti ilẹ̀ Káníánù lọ́hùn ní ibi tá a lè pè ní Ordon lẹ́nìí, Jordan ni wọ́n ti wá. Wọ́n wá ra oúnjẹ ní Egypt. Fàárọ̀fà hùn, òun dá wọn mọ̀, ìyẹn Yusufu ká àwọn bọ̀dá mi ní lágbájá ní lágbájá ní. Ó wá pretend bíbí àkó wọn dá wọn mọ̀. Fàhùn làhùn munkiruna, àmọ́ àwọn ọmọ pé Yusufu ni.
Walamma jahazahum bijahazihim.
Walamma jahazahum bijahazihim, nígbà tó wá bá wọn di ẹrù, ó di oúnjẹ tí wọ́n wá wá, ó di fún wọn dáadáa.
Qala atuni bi akhin lakum min abikum.
Ó wá sọ fún wọn pé mo ní bùkátà sí ọmọ ìyá yín. Wọ́n mú Baniaminu tán pè lọ́mọ ìyá Yusufu, ṣẹ́ńpá ní méjì ni wọ́n ní ọ̀dọ̀ ìyá Yusufu, méjì ni wọ́n lọ́dọ̀ ìyá Yusufu, ìyàwó kejì nìyá tó bí Yusufu, méjì ni wọ́n lọ́dọ̀ tiẹ̀ tí bàbá wọn nífẹ̀ẹ́ Yusufu àti Baniaminu yẹn dáadáa. Yusufu wọn á sọ fún wọn pé òtún níbi akhin lakum min abikum, mo fẹ́ kẹ́ ẹ bá mi mú ọmọ ìyá yín kan tó kù yẹn wá tẹ́ ẹ̀ mú wá, torí ní àjò yẹn wọn mú Baniaminu yẹn dání. Wọn á ní bóun ní Yusufu ṣe wá ẹni tí ń pretend lọ́wọ́ fún wọn pé òun ọmọ wọn rí, bóun ní ó ṣe máa kàn sọ pé ẹ bá mi mú ọmọ ìyá yín wá, wọn ló ní background. Bọ́n ṣe dé tán wọlé tí Yusufu di ẹrù fún wọn, ó ṣe bígbà kún wọn mọ̀ wọn rí ni wọ́n á bi wọ́n pé aráàlú òní tẹ̀ nílàáká inú tí gbogbo yín dùn rí báyìí, gbọ́lẹ̀ tiwa, ó ti mọ̀ wọ́n o, káwọn bọ̀dá àwọn nù ni wọ́n á sọ fún wọn, wọ́n á sọ fún un pé ibi báyìí la ti wá, lágbègbè báyìí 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 báyìí, ó kọ wo ló kọ bàbá yín, wọ́n dákọ bàbá wọn, ẹ̀ẹ́n kankan. Yusufu wa ní bí olóyìn ṣe wá nílàáká inú báyìí kankan, ṣé gbogbo yín náà bàbá kan náà ló bí yín? Wọ́n ní bàbá kan náà. Ṣé gbogbo ẹ̀yin ọmọ tó bí náà ní abẹ́ tún jù báyìí lọ? Ní àwọn jù báyìí lọ, ó kù kan lé òun kéré sí wa, òun ní àbígbẹ̀yìn, òun yẹn ń pè bá ní Aminu, òun ò ṣe wá wá ní ẹ̀ ńgbà tí ó lè wá, bàbá wa fẹ́ràn ẹ̀ púpọ̀, ti fẹ́ràn rẹ̀ jù, yìí kan tí ó bá tún jẹ́ kejì la wa, òun ti kú, ó ti parẹ́. Wọn àmọ́ pé Yusufu ni àwọn bá sọ̀rọ̀, wọn ló ti kú, ó ti parẹ́ ń tiẹ̀. Tó Bùnìámínú yìí bàbá wa fẹ́ràn ẹ̀ púpọ̀, wọn ìfẹ́ fílẹ̀ ní gbogbo ìgbà, òun wà pẹ̀lú wọn lé. Yusufu wa sọ fún wọn wá dàbí ọgbọ́n pé hàn èyí tẹ ló wà ńlé yẹn, tí gbogbo yín dá báyìí, tẹ dùn rí báyìí, tí bàbá yín fi fẹ́ràn ẹ̀ jù yín lọ, á já pé ó tún dáa jù yín lọ ni, mo fẹ́ kẹ́ ẹ mú wa. Bó ṣe dọ́gbọ́n request fún àbúrò rẹ̀ Bàníyámínú nù. Àwọn kan sì ní rárá, ó jágbe mọ́ wọn ni. Nǹkan ìbọ̀lẹ̀ tí wá hàn, mo fura sí ẹ dàbí jasus, ẹ dàbí ọ̀tẹlẹ̀múyẹ́, àwọn kan lọ́ràn yín wá, ẹ jẹ́wọ́. Arábó ní tá bàbá yín tó da rànkúnmi ta lẹ gbé wáyìí tó wọn wá ń tiẹ̀ tẹ́ kó ń jẹ sí, tẹ́lẹ̀ fẹ́ dá ń jẹ sí àbúrò wa kan ni òun ò lè wá ni wọ́n ẹ pè wá, ló fi dọ́gbọ́n gba àbúrò rẹ̀ lọ́wọ́ wọn náà.
ألا ترون أني أوفي الكيل وأنا خير المنزلين.
Ala tarawna anni ufil kayla, sẹ́yìn ò rí ni wípé ufil kayla, mo bá yín wọn òṣùwọ̀n yín ó pé. Wa ana khairul munzilina, mo dẹ̀ ṣe yín lálejò dáadáa. Ẹ̀hẹ́n, nígbà tí mo ti tọ́jú yín dáadáa, àwọn mo fẹ́ kẹ́ ẹ tú wá sí i, tẹ́ bá sì wá sí i, mo fẹ́ kẹ́ ẹ mú àbúrò yín àbígbẹ̀yìn, mo fẹ́ kẹ́ ẹ mú dání.
فإن لم تأتوني به فلا كيل لكم عندي.
Tẹ́ ẹ bá kọ̀, Tẹ́ ẹ bá kọ̀ tẹ́ ẹ mú wá ní ìtẹ́ ẹ bá tún padà wá, tẹ́ ẹ bá kọ̀ tẹ́ ẹ mú wá, fala kayla lakum.
فلا كيل لكم عندي ولا تقربون.
Fala kayla lakum indi, mi ò ní wọn oúnjẹ fún yín, mi ò ní ta oúnjẹ fún yín níjọ́ tẹ́ ẹ bá tún padà wá tẹ́ ẹ mú wá. Wala taqrabun, kódà ẹ mọ̀ tiẹ̀ waste time yín láti ẹ̀ sí wá tòsí ń bí. Qalu sanurawidu anhu abahu wa inna lahu wa inna lafa'ilun.
لفاعلون.
Wọn á ṣàdéhùn pé pẹ̀lú ògùn Ọlọ́run á sì bá bàbá rẹ̀ sọ̀rọ̀, nítorí bàbá rẹ̀ fẹ́ràn rẹ̀. Bàbá wa fẹ́ràn rẹ̀ o, àmọ́ á gbìyànjú àti convince bàbá wa nígbà tá a bá tún padà wá, àwa àti ẹ̀ lájọ padà wá. Ẹja dúró bẹ́ẹ̀. Ọlọ́mọṣá àbùn wa ní alibarika suratu Yusuf.
آمين.
Ọlọ́mọṣá fi tàmẹ́lẹ̀ sí ìgbésí ayé wa.
آمين.
Ọlọ́mọṣá tún wá sí gbogbo ibi tá a kù sí.
آمين.
Gbogbo àléébù wa, ọlọ́mọṣá forí rẹ̀ jìn wá.
آمين.
Forí jìn wá láyé, kó forí jìn wá níjọ́ àlkìyàmọ̀.
آمين.
Bò wá láṣìírí láyé, kó bò wá láṣìírí tó bá dijọ́ àlkìyàmọ̀. Bá a ṣe ṣe ládùúgbò yìí, kó ṣẹ lérí wa bẹ́ẹ̀, kó ṣẹ lérí àwọn ọmọ wa bẹ́ẹ̀, kó ṣẹ lérí àwọn aya wa bẹ́ẹ̀, àwọn òbí wa, Ọlọ́run bá wa dúró tì wọ́n, bá wa lékún àlùbáríkà wọn, àwọn tó ti kú nú wọn, bá wa forí jìn wọ́n.
آمين.
Wá fáwọn náà láti wọ̀ tán rè.
آمين.
Ìgbà tó bá dijọ́ àlkìyàmọ̀, ká bá yọ́nú Ọlọ́run pàdé, ká wà ní sáfù àwọn ànábì Ọlọ́run, sáfù àwọn ẹni rè.
آمين.
Wala la ilaha illallah.
آمين.
Wala Muhammad rasulullah.
صلى الله عليه وسلم.
Wala sallallahu alayhi wa sallam.
صلى الله عليه وسلم.
Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin.